وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان. أهلا.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على خير البرية سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Ọpẹ́ ni fọ́lọ́run bọ́lọ́run ọba ṣe tó nínú ọlá ẹ̀, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ṣe Islam lólórí gbogbo ẹ̀sìn, tó sì lóun ò ní tẹ́wọ́ gbẹ̀sìn kan lọ́dọ̀ ẹ̀dá kan bí kì í bẹ́ ṣe Islam. Adúpẹ́ fọ́lọ́run tó ṣàwá ní mùsùlùmí. Ọlọ́run má bà Islam wa jẹ́ o, sì má já wa náà kó wà tá a fi bà Islam jẹ́. Àtọ̀kẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run bá ṣe ní ìkẹ́, tó ṣe láàánú, tó sì ṣe ní ìmọ́lẹ̀ fún gbogbo àgbáláyé. Ọlọ́run bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí ó mọ̀ tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tálíkì ọmọ òfìdí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti lè máa wò wá ní Sunna TV, akíra wa ní oko ọlà, oko Islam, oko tá a máa jọ kíra wa nínú ọgbà àlìjánnà. A sì tún kíra wa wípé a kó ògbẹ, a kú iṣẹ́ ládá, abẹ́ Ramadan pẹ̀lú ìrọ̀rùn. Ọlọ́run ní a máa bá a lọ títí a fi ń bá débi tí à ń bá a dé lónìí. 20 ní oṣù Ramadan ló ń lọ báyìí. A fẹ́ wá bẹ̀rẹ̀ mẹ́wàá gbẹ̀yìn náà la fi wá lónìí láti lè jómi tó lọ́rọ̀ pẹ̀lú àwọn dókítà wa, àwọn ustaz wa Muhammad Uthman, tí wọ́n yìí ṣàṣe àjèjì yín ní Sunna TV wa ní. Èmi àti wọn náà la fẹ́ jọ jómi tó lọ́rọ̀ nípa ọlá òní ń bẹ fún mẹ́wàá gbẹ̀yìn, ipò wo ni Ìsìláàmù ń gbé sí, kí sì làwọn iṣẹ́ tá a gbé ṣe nínú mẹ́wàá yìí tá a fi lè rí ìyọ́nú Ọlọ́run. Ǹjẹ́ nípa báyìí, màá darí ọ̀rọ̀ sí ọ̀dọ̀ àwọn dókítà wa kí wọ́n kọ́kọ́ bá wa kí ẹ̀yin ará lé.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam.
Lẹ́yìn tí a fi ọkọ̀ Ọlọ́run tá a fi bẹ̀rẹ̀ ìjókòó wa yìí, a dá ọpẹ́ tó pọ̀ fún Ọlọ́run náà, a sì ṣe àsàlátù fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. A kí gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà wa nínú Islam pé àti àwa àti ẹ̀yin, a kú oríire ọrẹ tí Ọlọ́run fi ta wá, tí Ọlọ́run ní kí a máa bẹ láyé nígbà tí Ramadan dé, ó sì tún ṣẹ́ wa kù títí di àsìkò tí a wà yìí. Àánú Ọlọ́run yìí, kí Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ kí ó wúlò fún ni láyé, kí ó sì wúlò fún ni ní ọjọ́ tí a bá lọ pàdé Ọlọ́run.
Alhamdulillah.
Kí Ọlọ́run dákun kó gba ìjọsìn wa.
Allahumma amin.
A ní gbàgbé láti kí àwọn tí Ọlọ́run lò ní sábàbí irú ààyè tá ń bẹ yìí, ààyè alálùbáríkà, ààyè ńlá yìí, iléeṣẹ́ yìí, nítorí wípé iléeṣẹ́ yìí ó ń ṣe ribiribi, ó ń gbìyànjú gan láti wípé kí ẹ̀sìn Ọlọ́run àti mímọ́ ẹ̀sìn náà kó lè gbòòrò, kó lè gbalé gbòde. Kí Ọlọ́run dákun kó bá wa san àwọn ẹni náà, kó Ọlọ́run bá wa san wọ́n ní ẹ̀san olóore.
Allahumma amin.
Àwọn ọlọ́lá wa Alhaji Abdulrazak àti àwọn ọlọ́lá wa Alhaji Musa àti àwọn ọlọ́lá wa Alhaji Yakub, tí gbogbo wọn náà tí wọ́n ń ṣe ọmọ bàbá wa Saifuddin Zakariya, kí Ọlọ́run dákun kó bá wa san wọ́n lẹ́san gbogbo ìnáwó wọn tí wọ́n ń ná sáàyè yìí àti gbogbo àwọn iṣẹ́ tí ń lọ ń bẹ̀, kọ́lọ́run dákun kó san wọ́n ní ẹ̀san rẹ̀ láyé tó bá tó di alkiyama, kọ́lọ́run wá ṣe aljanna alfirdaus ní ẹ̀san wọn.
Allahumma amin. Allahumma amin.
A kí àwọn àlùfáà wa, dòktóòrù wa, tó já sí pé àwọn náà ni olùdarí ààyè yìí ní fi ń lọ bí ṣe ń lọ yìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti ìkúnlọ́wọ́ Ọlọ́run. Àwọn náà ni Fadilatu Ad-Doktor Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run dákun kó bá wa sẹ́yìn ní ẹ̀san olóore.
Allahumma amin.
Ẹ ti ń ṣe, ẹ sì ń rí i ṣe, ń sì ń lọ dáadáa, gbogbo ayé ní gbádùn ààyè yìí lábẹ́ ìdarí ẹ̀ láti ọ̀dọ̀ yín. Ìkúnlọ́wọ́ Ọlọ́run ni Ọlọ́run náà ò ní padà lẹ́yìn yín.
Allahumma amin.
Á tún máa rí darí jù báyìí lọ pẹ̀lú àánú Ọlọ́run.
Allahumma.
A wá kí gbogbo àwọn ọmọ ẹ̀yà wa tí wọ́n ń bẹ láàyè yìí, tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ń bí yìí, tí ó já sí pé àwọn náà ni à ń lò, àwọn lẹ̀rọ tí àwọn kìíní fi ń ṣiṣẹ́. Gbogbo àwọn nǹkan tí ń jáde wọ̀nyí, àwọn náà làwọn tí Ọlọ́run lò ní sábàbí tí fi ń jáde síta. Kí Ọlọ́run dákun kó máa kún yín o, kó sì máa ràn yín lọ́wọ́.
Allahumma.
Ẹ máa tẹ̀síwájú ń bẹ̀ ní ẹni padà sẹ́yìn.
Allahumma amin.
Gbogbo ẹ̀ pátá àjọba nínú òṣùwọ̀n iṣẹ́ rere wa ní ọjọ́ pàdé ńlá.
Allahumma amin. Tó dókítà, Ọlọ́run kó wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ramadan ó ti di 20 báyìí, 10 àgbẹ̀yìn, Ọlọ́run ní bẹ fún àwọn ọjọ́ àti òru 10 tó gbẹ̀yìn nínú oṣù Ramadan.
Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A kí bàbá wa Dr. Abdulrahim. Ìbéèrè tí ẹ béèrè yìí, ìbéèrè tí ó pàtàkì gan ni, nítorí pé ó ti jáde nínú ọ̀rọ̀ yín tẹ́ sọ tẹ́lẹ̀ pé tí a bá wo nǹka Ramadan lónìí tá a wà yìí, à ń rí wípé n ti ń di 20.
Alhamdulillah.
Ń di 20, èyí tí ó kàn lẹ́yìn ẹ̀ òun ni 10 àgbẹ̀yìn. Ó wá dáa kí àwa mùsùlùmí ká mọ nǹkan kan nípa rẹ̀. Báwo ni àwọn ọjọ́ 10 àgbẹ̀yìn, bó ló ṣe tó, bó làwọn ọjọ́ yìí, bó ló ṣe rí lọ́dọ̀ ànàbí sallallahu alayhi wa sallam, bó lànàbí ṣe lò, báwo ló ṣe rí lọ́dọ̀ àwọn sahaba ànàbí sallallahu alayhi wa sallam. Ìdílé ló jẹ́ pé ìbéèrè tí èmi nídìí ẹ̀ kí n mọ kí ni tí ń bẹ lábẹ́, àti ẹ̀yin náà tí ẹ jẹ́ ọmọ ìyá wa tí ẹ̀ ń bẹ nílé. Ṣe rí oṣù Ramadan lódìdí, oore ńlá ni, oṣù tó sì ní ọlá ni, òun ló lọ́lá jùlọ nínú gbogbo oṣù tí ń bẹ láyé. Ọlọ́run fún ara ẹ̀ ló ṣe bẹ́ẹ̀. Àwọn ọjọ́ tá ń lò nínú Ramadan àti àwọn òru, ẹ rí wípé tá bá kà ní mẹ́wàá mẹ́wàá, ń jẹ́ bíi mẹ́ta, mẹ́wàá mẹ́ta ní bẹ nínú ẹ̀. Mẹ́wàá àkọ́kọ́, oore púpọ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àmọ́ bóore náà bó ṣe pọ̀ tó, kò tó yìí tí mẹ́wàá tí ń bẹ láàrin kò tó. Mẹ́wàá tí wàá ń bẹ láàrin tá à ń fẹ́ fi orí ẹ̀ tì ní ọjọ́ ti tòní, òun tún ní ọlá ju mẹ́wàá àkọ́kọ́ èyí tí a ti kọ́kọ́ gbà lọ. Èyí tí ó wá jẹ́ mẹ́wàá gbẹ̀yìn yìí, òun ló wá ní ọlá jù. Èyí torí pé gbogbo ẹni tí ń bá ń wò pé ah, láti ìgbà tí Ramadan náà mọ̀ ti bẹ̀rẹ̀, àwọn àlùfáà sá ń ka àwọn iṣẹ́ olóore oríṣiríṣi tí ń bẹ ń bẹ, mélòó lèmi rí ṣe, ń tí ń rí nǹkan kan ṣe tó ń kábàámọ̀ nínú mẹ́wàá àkọ́kọ́ kábàámọ̀. Ńgbà tó tún di mẹ́wàá títa àárín, ó tún rí wípé kíní yìí náà, ó sátúkù náà ni ó rí ṣe dáadáa bó ṣe yẹ kó gbìyànjú, ó gbà bẹ́ẹ̀, gbogbo àwọn iṣẹ́ tó yẹ kó ṣe ó rí ṣe. À ń fún ẹ ní ìró ìdùnnú pé kò tí ì bọ́ fún ẹ o, kò tí ì bọ́ rárá, nítorí pé mẹ́wàá gbẹ̀yìn yìí Ó tóbi lọ́lá, ó tóbi lóore ní ọ̀dọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bó ṣe fi mọ̀ wá. Kí a mú àwọn àpèjúwe mélòó kan wá. A rí wípé ànàbí sallallahu alayhi wa sallam, nígbà tí mẹ́wàá ìgbẹ̀yìn yìí, nígbà tí ó bá dé, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam yajtahidu fiha ma la yajtahidu fi ghayriha. Òjíṣẹ́ Ọlọ́run, àwọn ìyànjú tí máa ń gbà nínú mẹ́wàá gbẹ̀yìn yìí kò gbárù ẹ̀ nínú gbogbo èyí tó kọjá. Kódà gan ànábì gbárù gbìyànjú bẹ́ẹ̀ nínú gbogbo àwọn ọjọ́ ayé. Irú gbìyànjú tí ń gbà pẹ̀lú ìmọ̀ jọ́sìn fún Ọlọ́run, ìbádà nínú oṣù yìí, nínú mẹ́wàá gbẹ̀yìn yìí, ànábì ṣerú ẹ̀ nínú àwọn ọjọ́ tó kù. Nítorí pé ó wá nínú hadith Aisha tí ń bẹ nínú as-Sahihain. Aisha radiyallahu anha, ó ní kana Rasulullahi sallallahu alayhi wa sallam idha dakhala al-ashru shadda mi'zarah wa ahya laylah wa ayqadha ahlah. Látara pé oṣù yìí ní ọlá tá a fi mọ ọlá tí ń bẹ fún, Aisha ń jẹ́ mọ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, nígbà tí mẹ́wàá àgbẹ̀yìn bá ti dé, shadda mi'zarah, ànábì máa ń tún aṣọ ẹ̀ dì dáadáa, ìró ẹ̀ máa ń tún dì. Ẹ rí wípé nínú èdè tiwa náà, ànàgó Yorùbá, àwọn náà máa ń ní tó n tó ń wá yìí, ó di okùn ṣòkòtò ẹ̀ dáadáa ni o. Ẹ̀hẹ́n, n tí ó bá ti n tó lápọ́nlé, tó wúlò, tó pàtàkì fún yàn, ẹ̀yẹn máa ń lo ìgbìyànjú sí ni. Àwọn Lárúbáwá náà, àwọn náà ń sọ bẹ́ẹ̀. Ànábì ní, Aisha ní ànábì sallallahu alayhi wa sallam shadda mi'zara, pé máa ń tún aṣọ ẹ̀ dì dáadáa. Ìtumọ̀ eléyìí, àwọn àlùfáà ní òun ni wípé n tó máa ń gbìyànjú gán nínú ìjọsìn fún Ọlọ́run tí mẹ́wàá gbẹ̀yìn bá dé. Ẹ sì wo ànábì láwí alayhi salatu wassalam.
Ó dàbí ká sọ ní Yorùbá pé ó ń fún ọ̀já ẹ̀.
Ó ń fún ọjà ẹ̀ náà, òun yẹn.
Ó ń fún ọjà ẹ̀.
Ó ń fún ọjà ẹ̀, ẹ̀rí, ó ń fún ọjà ẹ̀ àwọn obìnrin. Ó ń dogun ṣòkòtò.
Ọlápọ̀bìnrin ní sọ̀rọ̀.
Obìnrin ní sọ̀rọ̀, Aisha ní sọ̀rọ̀, ẹ ṣe dáa.
Ó fún ànábì àmọ́ fún ọjà ẹ̀.
Àmọ́ fún ọjà ẹ̀ dáadáa. Àwọn àlùfáà ní kọ́dà gan n tó mú tó mọ̀ pé ànábì máa ń yẹra fún àwọn ìyàwó lásìkò yẹn tí kì í súnmọ́ wọn. Ẹ sì rò pé méjèèjì yẹn ó takora wọn, méjèèjì náà ló papọ̀, nítorí pé bánábì ṣe ń ṣe ni alayhi salatu wassalam. Ànábì máa ń gbé, ó tó wá nínú ẹgbà wa mi pé kana yajtahidu fil ashri al-awakhir ma la yajtahidu fi ghayriha, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú Sahihi Muslim, pé òjíṣẹ́ Ọlọ́run a máa gbìyànjú nínú àwọn mẹ́wàá gbẹ̀yìn yìí, irú gbìyànjú tí kìí ṣe nínú àwọn ọjọ́ tó kù. Ó tún wá nínú ẹ̀ pé wa ahya layla, ànábì a máa fi gbogbo òru fi ṣe jọ́sìn ni. Ẹ wò, tá a bá lọ wọnú Musnad Imam Ahmad, Aisha radiyallahu anha, torí pé Aisha ó gbá púpọ̀ wá nínú àwọn ìjọsìn ànábì, àwọn ìṣesí ànábì, ó rí púpọ̀ ńbẹ̀ tó sì gbà tí ó jẹ́ kí àwa umma ànábì ká ní mímọ̀ ń pa rẹ̀. Aisha tún sọ fún radiyallahu anha, ó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam kana yakhlitu al-ishrina bisalatin wa nawm. Ó ní òjíṣẹ́ Ọlọ́run, àwọn mẹ́wàá àkọ́kọ́ àti mẹ́wàá títàrin, ìyẹn ogún Ramadan láti bẹ̀rẹ̀ tí fi di ogún, ó lánàbì ó máa ń ṣe ìbádà lóru, máa ń gbìyànjú, àmọ́ tó máa ń sùn, kì í ṣe kí máa ń fi gbogbo òru náà fi ṣe ìbádà rárá o. Ànábì máa ń sùn. Bánábì ṣe máa ń ṣe nínú ogún àkọ́kọ́ nìyẹn, mẹ́wàá àkọ́kọ́ àti mẹ́wàá ti títàrin. Ó ní wa idha dakhalatil ashru shammar. Ó ní àmọ́ tí mẹ́wàá gbẹ̀yìn bá dé, ànábì tó máa wá gbìyànjú gan, wa shaddal mi'zar, ẹ̀ ń sì máa ń di ọ̀já ẹ̀ dáadáa fún àti ṣe ìbádà fún Ọlọ́run. Kọ́dà gan, ànábì Aisha tó ń sọ fún wa wípé wa ayqadha ahla, n tó máa ń jí àwọn ará ilé pé àsìkò yìí ṣàsìkò oorun, ẹ dìde, ẹ dìde, àsìkò bádà òun la wà yìí. Bá ànábì ṣe máa ń ṣe nìyẹn alayhi salatu wassalam. Kọ́dà gan nínú hadith mi tí Abu Dharr radiyallahu anhu tí ó gbà wá, ó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó fa àwọn kírun ní àwọn òru kan nínú Ramadan. Ó ní ìkan nínú àwọn òru yẹn, ìgbà tánábì fẹ́ fà wọn kí, ó tó pe gbogbo àwọn aráalé ẹ̀ jáde, àwọn obìnrin, àwọn ìyàwó, gbogbo àwọn tí wọ́n jẹ́ aráalé, ó pè wọ́n jáde pé ẹ̀yin náà wá àjọ kì ni. Ànábì máa ń lámójútó pé káwọn aráalé ẹ̀ káwọn náà ó jàǹfààní irú àwọn ọjọ́ yìí. Ó dá káwa náà ká nírú ojú kòkòrò bẹ́ẹ̀, ká máa ṣe bẹ́ẹ̀ kí àwọn aráalé wa irú àwọn oore yìí táwa náà bá ti ń jẹ́, Tí à ń rí àwọn nǹkan ṣe nínú mẹ́wàá gbẹ̀yìn náà, ká jẹ́ káwọn aráalé káwọn náà máa bá wa kópa nínú ẹ̀, nítorí kí àǹfààní yìí kí ó lè jọ jẹ́ ti gbogbo wa. Nínú àwọn n tí ń tọ́ka sí wípé òru yìí òru tó ní ọlá gidi ni, òun ni ìgbìyànjú ànàbí sallallahu alayhi wa sallam tí a sọ yìí. Kódà nínú àwọn nǹkan tí ń tọ́ka sí wípé mẹ́wàá gbẹ̀yìn yìí ń tó ní ọlá gidi ni, ànàbí sallallahu alayhi wa sallam a tún máa lójú kòkòrò kó ṣe ń tà ń pè ní al-i'tikaf nínú ẹ̀.
Masha Allah.
Ànábì a máa ṣe i'tikaf. I'tikaf òun ni kẹ́yìn ó lọ dágún, kẹ́yìn ó lọ jókòó sínú mọ́sálásí láti jọ́sìn fún Ọlọ́run. Ànábì máa ń ṣe bẹ́ẹ̀ nígbà tí mẹ́wàá gbẹ̀yìn bá ti dé, ó lójú kòkòrò ẹ̀ gan. Kódà ànábì fínlẹ̀ alayhi salatu wa assalam. Bá ànábì bá wọn i'tikaf tá à ń sọ yìí, kí lànábì ń ṣe ń bẹ̀? Ànábì ń lọ jọ́sìn fún Ọlọ́run ni. Ìrun lànábì ń kí ń bẹ̀, àwọn náfìlà àti mímọ́ ka alukur'an. Gbogbo eléyìí ń tọ́ka sí wípé ànábì sallallahu alayhi wa sallam ó júwe ọlá tí ń bẹ fún àwọn ọjọ́ yìí, àwọn mẹ́wàá gbẹ̀yìn yìí fún wa. Èyí tí a tún fi kún òun ni wípé nínú òru yìí ni àwọn òru mẹ́wàá yìí lòru tá à ń pè ní Laylatul Qadri wà. Bá a bí ọba sí kan àbí tá a bá dárúkọ nǹkan kan nínú àwọn nǹkan tí ń tọ́ka sí pé àwọn ọjọ́ mẹ́wàá yìí lọ́lá, tó bá jẹ́ òru Laylatul Qadri nìkan ni, wàláhì ó tó, ó tó ní ọlá. Nínú ẹ̀ ni Ọlọ́run fi òru Laylatul Qadri, èyí tó já sí wípé ó lóore ju gbogbo àwọn ọjọ́ ayé lọ pátá, nínú ẹ̀ ni Ọlọ́run fi sí. Gbogbo eléyìí náà ń tọ́ka sí wípé òru yìí, àwọn òru mẹ́wàá yìí, àwọn òru tí ó ní ọlá púpọ̀ ni tó yẹ kí alójú kòkòrò dáadáa ń bẹ.
Ah, dókítà, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Gbogbo àwọn àlàyé tí ẹ mú wá fún wa yìí, mọ̀ pé gbogbo àwọn tí ń wò wá láti ilé, gbogbo wa náà ẹ̀ ń bá wa ká lọ, ẹ sì ń tẹ̀lé àwọn àlàyé fínífíní tí àwọn dókítà ń fún wa. Ẹ sọ̀rọ̀ kan Laylatul Qadr, òru àbí òru ọlọ́lá yìí. Ǹjẹ́ ẹ lè mẹ́nu bà ọlá àti iyì tí ń bẹ fún òru náà fún wa?
Ẹ ṣeun, bàbá wa doctor. Òru Laylatul Qadr tàwí yìí, anabi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ó ṣe wá láti ọ̀dọ̀ Qatada tí ń bẹ nínú Muwatta Imam Malik. Qatada ń sọ fún wa wípé wọ́n fi hàn anabi sallallahu alayhi wa sallam àwọn ọdún tí ọjọ́ orí táwọn tí wọ́n ti lọ tí wọ́n máa ń lò láyé, ọjọ́ orí wọn bí ṣe máa ń gùn tó. Wọ́n fi hàn anabi bẹ́ẹ̀. Bàbá tó wá wọnú Al-Qur'an, a rí wípé àpèjúwe ti wà ń bẹ̀. Anabi Nuh alayhi salatu wa salam, Ọlọ́run ní walabitha fi qawmihi alfa sanatin illa khamsina aman. Anabi Nuh alayhi salatu wa salam, ọdún mélòó ló ṣe tó fi jíṣẹ́ fún àwọn ìjọ ẹ̀, tó fi jíṣẹ́ fún wọn? 950 ans ló lò, ọjọ́ orí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ẹ̀mí wọn máa ń gùn. Àwọn ìjọ tí wọ́n ti lọ, ẹ̀mí wọn máa ń gùn dáadáa. Ànábì wa wò pé ah, àwọn ìjọ ti tèmi ọdún wọn kì í ju kíni 60 ans, 70 ans, òun náà lọ́dún tí wọ́n ń lò láyé. Àwọn tí wọ́n ń lò jù bẹ́ẹ̀ lọ 100 ans ó kéré, wọn ò wọ́pọ̀. Ànábì wa wò pé ah, bó o ní àwọn ìjọ mi ṣe fẹ́ ṣiṣẹ́ láwọn ṣe olóore tá a fi bá irú àwọn eléyìí, àwọn tí wọ́n ti lọ yẹn.
Àlìjánà kan náà láti jọ.
Àlìjánà kan náà ni gbogbo àná sì jọ lé lájọ ń wá. Lọ́lọ́run wá fún ní òru Laylatul Qadr pé mo fún àwọn ìjọ rẹ ní òru Laylatul Qadr. Òru Laylatul Qadr yìí, àwọn àlùfáà wọn jẹ́ àmọ́ wípé Ọlọ́run fi ṣá wa ìjọ ànàbí sallallahu alaihi wasallam, Ọlọ́run fi ṣá wa lẹ́ṣà ni. Bó fẹ́ bó jẹ́ pé àwọn kan nínú àwọn onímọ̀ ẹ̀sìn wọn ní òru Laylatul Qadr yìí ó ti wà kánàbí ò tó dé alayhi salatu wasalam, àmọ́ oore tí ń bẹ́ẹ̀ ọlá yìí pé ìjọsìn téèyàn bá ṣe ń bẹ̀, ìlọ́po tá a padà sọ nílọ́po ìlọ́po oore tí ó fẹ́ wá látara ìjọsìn téèyàn bá ṣe ń bẹ̀, èyàn ni Ọlọ́run fi ta ìjọ ànábì lọ rẹ, ló sì ṣe lẹ́ṣà fún wọn pé àwa nìkan náà àwa la ní irú oore yìí. Ajá sí pé èyàn nínú àwọn nǹkan tí ó fà tí Ọlọ́run fi tó fi irú òru pàtàkì yìí tí ó fi ṣe àánú ìjọ ànábì sallallahu alaihi wasallam nìyẹn. Tí a bá wọnú Al-Qur'an, a rí i pé Ọlọ́run sọ nínú Suratu Dukhan, Ọlọ́run ní inna anzalnahu fi laylatin mubaraka inna kunna munzirin fiha yufraqu kullu amrin hakim. Nínú sura táwí yìí, Ọlọ́run fẹ́ ròyìn òru Laylatul Qadr, ó ní layla Mubaraka. Ó ní òru tó ní àlùbáríkà ni. Òru tó lálùbáríkà, irú àlùbáríkà wo nìyẹn? Ìyẹn ni wípé oore tí Ọlọ́run máa ń fi sínú òru yẹn ó ti pọ̀ jù, ní títorí pé àwọn oore yẹn ó pọ̀ gan lọ́lọ́run gan fún ara ẹ̀ ó ròyìn ẹ̀, ó ní à òru yìí òru tó lálùbáríkà gan ni o. Ṣe mọ̀ Ọlọ́run gan tó fún wa lóru yẹn ní ń júwe bó ṣe jẹ́ fún wa, torí ká lè mọ iyì ẹ̀ ni. Ó ní inna anzalnahu fi laylatin mubaraka, nínú òru tí ó ní àlùbáríkà yìí òun la sọ alukurani kalẹ̀ ẹ̀, ní títorí pé oore tí Ọlọ́run máa ń ṣe fáwọn ẹrú ẹ̀ nínú òru náà oore tó pọ̀ ni. Bákan náà nínú sura yìí kan náà ó ní fiha yufraku kullu amrin hakim. Òru Laylatul Qadr wọ́n tún máa ń kọ àkọọ́lẹ̀ àwa ẹ̀dá. Irú àkọọ́lẹ̀ wo bóun náà ti ń kọ́ gbà? Àwọn àkọọ́lẹ̀ tó ti wà ńlẹ̀ nínú Al-Lawhil Mahfuz ní ọ̀dọ̀ Ọlọ́run tẹ́nìkan ò gan ní ẹ̀ ń bẹ ni Ọlọ́run ó ti sọ àwọn kádàrá wọn kan kalẹ̀ fún àwọn màláíkà tí àwọn náà tún ní ìwé tiwọn náà lọ́wọ́, tó já sí pé àwọn màláíkà ó tún tó kíní ìkọ sínú ìwé tiwọn làwọn náà ó fi mọ̀ pé kí ni ẹni tọ̀hún fẹ́ jẹ́ láti gbà yẹn òru Lailatul Qadr yẹn títí lọ di ọdún mi ti ń bọ̀. Ṣé yóò jolówó ni o, yóò di tálákà ni o, ti ń jolówó tẹ́lẹ̀ yóò di tálákà ni o, ti tálákà ní tẹ́lẹ̀ yóò dolówó ni o, ẹni yìí ni yóò di ẹni yẹpẹrẹ, ẹni yẹpẹrẹ ni yóò di ẹni yìí, ẹ̀mí ogun ni o, ẹ̀mí òkúrú ni o, oríire o, aburú, gbogbo àwọn kinní wọ̀nyí òun ni àwọn màláíkà ni wọ́n kọ kalẹ̀, wọ́n tutù kọ, wọ́n pété kálukú fún ní òru Laylatul Qadr, tí eléyìí ń tọ́ka sí pé òru tí tó lọ́lá gan ni. Torí pé tẹ̀yìn bá ṣiṣẹ́ rere, ẹ̀yàn ò ní ṣiṣẹ́ dáadáa àti iṣẹ́ rere ń bẹ̀ kó má jẹ́ pé oore ni lọ́lọ́run ó ṣe ní tiẹ̀. Ìdí nìyẹn ló jẹ́ pé ó dára kẹ́yìn ó gbìyànjú nínú òru náà. Nínú àwọn nǹkan tí ń tọ́ka sí wípé òru Laylatul Qadr òru tí ó ní ọlá ni, a mẹ́nubà díẹ̀ láìpẹ́ yìí, òun ni wípé Al-Qur'an taari yìí tó já sí pé òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tó tóbi jùlọ, tó dára jùlọ, nínú òru yìí ni Ọlọ́run sọ Al-Qur'an kalẹ̀. Ọlọ́run sọ Al-Qur'an kalẹ̀ nínú òru yìí. Àwọn àlùfáà ní gẹ́gẹ́ bí ṣe wá láti ọ̀dọ̀ Abdullah ọmọ Abbas, yọ́nà Ọlọ́run kí ọlọ́ba wọn àti bàbá rẹ̀, pé Ọlọ́run sọ kalẹ̀ láti inú Al-Lawhil Mahfuz, nínú ìwé àkọọ́lẹ̀ ńlá, ìwé ńlá tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ kalẹ̀ láti bẹ̀ wá sí ilé tá ń pè ní Baitul Izza tí ń bẹ ní sama ìdúnìyà. Baitul Izza tá a sọ yìí, ilé Izza ń bẹ ní sánmà àkọ́kọ́ ní ọ̀kánkán ibi tí Kaaba wà ní Mẹ́kà yẹn, ọ̀kánkán bẹ nílé yìí wà ní sánmà àkọ́kọ́ yìí tó kángun sí ayé. Abdullahi ibn Abbas ń sọ fún ayé pé lóru yẹn ni Ọlọ́run sọ kalẹ̀ láti ló sọ Al-Qur'an kalẹ̀ nínú Al-Lawhil Mahfuz wá sí ààyè yẹn. Àwọn àlùfáà mi sọ fún ayé pé ẹ̀ẹ́n tí Ọlọ́run gbà lérò pẹ̀lú wípé òun sọ Al-Qur'an kalẹ̀ nínú òru Laylatul Qadr, òun ni wípé sísọ̀kalẹ̀ ó bẹ̀rẹ̀ láti òru Laylatul Qadr, ìyẹn sísọ̀kalẹ̀ fún ànàbí sallallahu alayhi wa sallam, nítorí pé Al-Qur'an ò sọ̀kalẹ̀ lódidi fún òjíṣẹ́ Ọlọ́run alayhi salatu wa salam, ń sọ̀kalẹ̀ díẹ̀díẹ̀ ni pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan àti àwọn sábàbí ni Ọlọ́run fi ń sọ Al-Qur'an ní fi ń sọ̀kalẹ̀. Ajá sí wípé Al-Qur'an Ọlọ́run sọ̀kalẹ̀ nínú òru yìí, bá Al-Qur'an ṣe wá tó yẹn nínú òru yìí ni Ọlọ́run sọ̀kalẹ̀. Ìyẹn ń tọ́ka sí wípé òru yìí òru tó ní ọlá gan ni, tí Ọlọ́run gan ti ń ṣe àlàyé fún wa pé nínú òru yìí lòun sọ Al-Qur'an, lòun sọ kalẹ̀. Bákan náà nínú òru yìí àwọn màláíkà Ọlọ́run wọn a máa sọ kalẹ̀. Kìí ṣe àwọn màláíkà Ọlọ́run, Ọlọ́run ló mọ iye màláíkà tọ́lọ́run sọ kalẹ̀, àmọ́ olórí wọn gan Ọlọ́run tó ń sọ kalẹ̀ òun ni Jibril. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ sínú Suratul Qadr pé inna anzalnahu fi laylatil qadr wa ma adraka ma Laylatul qadr laylatul qadr khayrun min alfi shahr tanazzalul malaikatu warruhu fiha. Ọlọ́run ní lóru yẹn òun sọ àwọn màláíkà kalẹ̀, kódà almalaki Jibril gan òun náà tún máa sọ kalẹ̀ ní òru yẹn. Àwọn màláíkà yìí sọ kalẹ̀ tí kì í bá ṣe pé nírò òru yẹn, tí kì í bá ṣe pé oore àti àlùbáríkà àti dáadáa fún àwa tí a jẹ́ olùgbàgbọ́ òdodo ni wọ́n ń sọ kalẹ̀ fún, ni wọ́n mú wá fún ẹnì kọ̀ọ̀kan wa. Kí Ọlọ́run dákun kí ó jẹ́ kí gbogbo wa kájọ rí orí ẹ̀, kájọ jẹ àlùbáríkà àwọn oore tí àwọn màláíkà tí wọ́n fẹ́ kó sọ̀kalẹ̀ wá bá wa. Nínú tí ń tọ́ka sí wípé òru yìí òru alálùbáríkà ni, òru tó sì ní ọlá ni, òun ni wípé Ọlọ́run ní salamun hiya. Ọlọ́run ní òru yẹn òru àlàáfíà, òru àlàáfíà ni, tó yẹ pé kò sí ẹnìkan tí ó já sí wípé nínú àwọn olùgbàgbọ́ òdodo Táwọn náà ń jọ́sìn fún Ọlọ́run lóru yẹn tí Ọlọ́run ó wá ṣe lọ́mọ ọ̀yà rárá o. Òru yẹn Ọlọ́run ó bọ okùn iná kúrò lọ́rùn àwọn ẹrú ẹ̀ láwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n ń jọ́sìn fún Ọlọ́run. Ìtumọ̀ pé àlùbáríkà ni ẹ, Ọlọ́run ó sì kó ọ̀pọ̀lọpọ̀ náà yọ níbi ìyà Ọlọ́run, pàápàá jùlọ àwọn tí wọ́n bá jẹ́ olùgbàgbọ́ òdodo, Ọlọ́run ó kó wọn yọ níbi ìyà Ọlọ́run ní òru yẹn. Gbogbo eléyìí Ọlọ́run tí ó fi òru yìí tó fi ṣe wá láǹfààní, tó fi ta wá lọ́rẹ, òun náà ní tó ń ṣàlàyé kí lòru náà jẹ́ fún wa. Gbogbo eléyìí náà ń tọ́ka sí pé òru tó ní ọlá ni tó yẹ kí ọmọ mùsùlùmí kó ní ojú kòkòrò ẹ̀. Nínú àwọn nǹkan tí ń tọ́ka sí wípé òru yìí òru tó dáa ni, òru tó ní àlùbáríkà ni, tó sì ní ọlá púpọ̀ ni, òun ni wípé ìkànnì nínú àwọn tí a ń pè ní mukaffirati dhunubi was-sayyi'at. Ìkànnì nínú àwọn nǹkan tọ́lọ́run fi máa ń pa àwọn ẹ̀ṣẹ̀ rẹ́ àtàwọn àṣìṣe, Ọlọ́run fi máa ń parẹ́. Bí Ọlọ́run bá pẹ̀ṣẹ̀ yẹn rẹ́ tí ó mójú kúrò fún, ọ̀rọ̀ ẹ̀ ti dayọ̀, ó ṣoríire ayé àtọ̀run. Ẹ wallah, Annabi sallallahu alayhi wa sallam ń sọ fún wa, ó ní man qama, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú hadith Abi Hurairah, ó ní man qama laylatal qadri imanan wahtisaba ghufira lahu ma taqaddama min dhanbi. Ó lẹ́ni tí ó bá lè dìde lóru Laylatul Qadr, tí ó yan náfìlà, tó kírun qiyamul layl, tahajjud tá n kí yẹn, ó lẹ́ni tó bá lè ṣe bẹ́ẹ̀, tọ́lọ́hun ṣe nírọ̀rùn fún, tó fi ṣe kòńgẹ́ òre, tó rí ṣe bẹ́ẹ̀, ghufira lahu ma taqaddama min dhanbi, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti gbà kọjá, Ọlọ́run forí ẹ̀ jì. Ẹ wò, subhanallah, ó kírun qiyamul layl òru kan ṣo ló kí, ó kí òru kan ṣo, Ọlọ́run ti torí eléyẹn, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti gbà kọjá, Ọlọ́run forí ẹ̀ jì, tí ń túmọ̀ wípé yóò ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ìṣẹ̀mí tuntun míì láti ọjọ́ yẹn ni. Kí Ọlọ́run dákun kí ó já lè ṣe kòńgẹ́ oore nínú mẹ́wàá gbẹ̀yìn náà.
Allahumma amin. Ah, Dr. Ọlọ́run kó bá wa ṣe ń lẹ́sàn-án rí. Ọlá àti tóbi Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń wí tẹ́ ń rí wí, á máa wí títí lọ láíláí ni. A sì ní rí dààmú, a ní rí ní tí ó jù wá lọ. Àgbọ́yé náà, Ọlọ́run tún máa ṣàlékún ẹ̀ fún wa.
Àmín.
Tó dókítà, kí làwọn iṣẹ́ tí èèyàn ó gbé ṣe nínú òru náà tí yóò fi lè já sí wípé ọlá tí ń bẹ fóòrùn yẹn yóò fi tẹ mùsùlùmí lọ́wọ́?
Ẹ ṣeun, àlùfáà wa, dòkítọ́rù wa, Ọlọ́run bá san yín ní ẹ̀san olóore.
Allahumma amin.
Naam, mùsùlùmí lè béèrè, alẹ́rẹ́ tí ó béèrè pé a ti gbọ́ pé òru náà ó ní ọlá, irú kí la lè máa ṣe ń bẹ̀ gan, kí làwọn iṣẹ́ olóore tó pàtàkì ká ṣe ń bẹ̀? Ọlọ́run san yín ní ẹ̀san olóore. Òun rè èyí tí ó pàtàkì jù nínú àwọn iṣẹ́ tẹ́yàn ń ṣe nínú oṣù yìí àbí ní mẹ́wàá gbẹ̀yìn yìí, òun ní ìrun kíkí. Ìrun kíkí, Ọlọ́run sì nífẹ̀ẹ́ sí irun púpọ̀. Ọlọ́run nífẹ̀ẹ́ sí irun púpọ̀. Mo rántí pé ìkan nínú àwọn sọ̀hábà nàbí alayhi salatu wassalam, ó sọ fún òjíṣẹ́ Ọlọ́run pé ya Rasulallah, uridu an akuna jaraka fi aljanna aw shay'an nahwa hadha. Ó ní eré òjíṣẹ́ Ọlọ́run, mo fẹ́ kí n jẹ́ aládùúgbò pẹ̀lú ẹ, kí n súnmọ́ ẹ nínú aljanna. Ànábì ní a'inni ala nafsika bi kathrati sujud. Irun ó mọ̀ kírun púpọ̀, ìforíbalẹ̀ yóò pọ̀ gan ni tó bá fẹ́ súnmọ́ mi nínú aljanna. Bánabi náà sì ṣe rí nìyẹn alayhi salatu wassalam. Alákọ̀ọ́kọ́ òun náà ni irun kíkí, àwọn náfìlà èyí tá à ń yẹn yẹn, pàápàá jùlọ ní àwọn mẹ́wàá gbẹ̀yìn yìí, kẹ́yìn ó gbìyànjú ń bẹ̀ gan láti lè kí irun àti tarawih táǹkì yẹn ní aṣámú táǹkì. Bẹ́ẹ̀ náà ni èyí tá a tún padà wá kí nígbà tí a bá lọ sinmi ńlé díẹ̀, tá a tó wá ń kí lóru, tá a fi ń kí wítìrì yẹn, kẹ́yìn ó gbìyànjú láti lè kí irú àwọn eléyìí náà, torí pé anabi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú hadithi Abi Dharr, ó ní man qama ma'al imami hatta yansarif kutiba lahu qiyamu layla. Anabi fi wọ́n kírun ní òru kan ní nínú àwọn òru Ramadan, torí pé òru bíi mẹ́ta, bíi méjì mẹ́ta lànàbì fi wọ́n kí alayhi salatu wa salam. Anabi wá fi wọ́n kí títí lọ di ìlàjì òru, lọ di ìlàjì òru èyí tá à ń sọ yìí nísìnyìí, bóyá nǹkan bíi aago 1 àbí látẹ̀yìn ṣáà. Bàtà nàbì fi wọ́n kí ní Abu Dharr ní làwọn bá ń sọ fún òjíṣẹ́ Ọlọ́run pé lawna faltana, ilé òjíṣẹ́ Ọlọ́run ọba sì lékún kó jẹ́ kí a mọ̀ kí lọ títí lọ di alfajir. Ẹ wo ojú kòkòrò àwọn sahaba nàbí sallallahu alaihi wasallam pẹ̀lú bí wọ́n ṣe dúró, ìdúró tó gùn gan ni nídúró yẹn, ìdúró tó gùn gan ni, tí sì tó sún wọn, tí ń rẹ̀ wọn, tòun ti bẹ́ẹ̀ náà wọ́n tún fẹ́ kánábì ò tún lékún. Ànábì wa sọ fún wọn pé sallallahu alaihi wasallam pé man qama ma'al imami hatta yansarif kutiba lahu qiyamu layla. Ẹni tí ó bá bá ìmáàmù kí àwọn ìrun wọ̀nyí, ìrun tá à ń kí lóru yẹn, ẹni tó bá bá ìmáàmù kí Tó ní àfaradà, tó ṣe sùúrù títí tó bá ìmáàmù kí títí dé ibi tí ìmáàmù parí ẹ̀sìn yẹn wítìrì, tí ìmáàmù fi kí wítìrì, irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ní káwọn màláíkà ó kọ kalẹ̀ pé gbogbo òru náà pátá ló fi ń kírun. Subhanallah. Tí ń túmọ̀ wípé ìrun ní òru yìí, ìrun ẹ̀ tí ó pàtàkì nínú àwọn iṣẹ́ tó dáa kí mùsùlùmí ó lójú kòkòrò ẹ̀ gan ni. Bánabi náà sì ṣe máa ń ṣe ní alayhi assalatu wassalam. Kódà gan, èyí tó kàn tá a tún fẹ́ sọ òun ni tilawatul Qur'an, ìmọ̀ ká al-Qur'an. Àwa tá a mọ̀ al-Qur'an, àsìkò tá a lè dún ní ma tá a kà dáadáa, òun náà ni àsìkò tí tá a wà yìí, nítorí pé àsìkò tó ní ọlá ni. Kódà gan, gẹ́gẹ́ bí àlùfáà wa àgbà Ibn Rajab, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa wípé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ka al-Qur'an tí ó fi ka dáadáa, tí ó ní máa jẹ́ pé yóò máa gbé ara fi jẹ, kó má jẹ́ kí píparí ẹ̀ láti al-Fatiha, Suratul Baqara lọ Nas, kó má jẹ́ ó dín ní ọjọ́ 3. Ìyẹn ni pé bí ó bá fẹ́ kà tó fẹ́ yára, kó jẹ́ pé ọjọ́ 3, nítorí kó lè kà yanjú. Ànábì sọ bẹ́ẹ̀ alayhi as-salatu wassalam. Ibn Rajab wa ń sọ fún wa wípé ìyẹn ànábì sọ fún àwọn ọjọ́ míì tá ń lò ní tó yàtọ̀ sí àwọn ọjọ́ inú Ramadan. Ìyẹn náà á sì rí lára àwọn asálàf, àwọn sahaba nàbí sallallahu alaihi wasallam, ẹlòmíì inú wọn bíi kóka bíi current, ìyẹn alukuran kó parẹ́ nígbà current, àbí ẹlòmíì kí ó dé sí yẹn, àbí kí tẹlòmíì tó jù yẹn lọ nínú àwọn sahaba nàbí sallallahu alaihi wasallam, tí ń túmọ̀ yìí pé kíka alukuran nínú oṣù yìí, nǹkan kan ni tí ó yẹ kí ẹ̀yàn ó lákòólé kan. Ọ̀rọ̀ Ibn Rajab tí à ń sọ lọ, ó ní tí ó bá wá jẹ́ ní àwọn ààyè tó lọ́lá gẹ́gẹ́ bí Mẹ́kà, fẹ́ni tí ó lọ wọnú tó lọ Mẹ́kà, tó kúrò nírú irú ààyè tá a wáyé nísìnyí nílùú wáyé, ló rìnrìn àjò ló lọ sí irú ìlú Mẹ́kà yẹn, irú eléyẹn òun láǹfààní kó kàyé tí ó lè ka ọ̀kan lójúmọ́, kódà ó bá lè ka méjì lójúmọ́, àyè ẹ̀ wà fún. Ó ní bẹ́ẹ̀ náà tún ní al-awqatul fadila, gbogbo àwọn àsìkò tó bá jẹ́ àsìkò tó lọ́lá, ẹ̀yẹn láǹfààní kí ó ka Alukurani púpọ̀ ńbẹ̀. Kódà gan bó jẹ́ pé ọjọ́ kan ṣe òní fi ń parí ìkan, ó ní àǹfààní, ó láǹfààní bẹ́ẹ̀. Ṣe wá rí ànàbí sallallahu alayhi wa sallam, èyí tánàbí ń ṣe méjèèjì lànàbí máa ń kó pọ̀, àti irun àti kíka Alukurani, nítorí ìgbà tánàbí bá ń kí irun yẹn náà ni kíka Alukurani yẹn ń kà ní fi ń kí irun ni, torí pé irun tánàbí máa ń kí alayhi salatu wa sallam, qiyamul layli tiẹ̀, tahajjud ànàbí máa ń pẹ́ lórí ẹ̀ gan ni, ànàbí máa ń dúró lórí ẹ̀ tí máa ń pẹ́ dáadáa. Ló jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, àti Kùránì kíkà o àti irun kíkí, ànábì máa ń pa pọ̀ ni. Bí ẹni tó bá láǹfààní àti ṣe bẹ́ẹ̀, bismillah, kí ó ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kan ò bá wá láǹfààní àti ṣe bẹ́ẹ̀ àti lè dúró bẹ́ẹ̀ nínú irun èyí tí pé à ń tá ń jókòó kà, kó má jẹ́ kí eléyẹn ó tún kó má bọ̀ mọ́ ní ọwọ́. Ká gbìyànjú ká ka Kùránì púpọ̀ nínú oṣù tí a wà yìí. Ẹ rí i pé Jibril alayhi salatu wa salam nínú Ramadan ní òru kọ̀ọ̀kan ní máa ń wá bá ànábì sallallahu alayhi wa sallam, lànàbì máa ń tún alukurani kà fún, ànábì máa ń ṣe revision, máa ń tọ́ alukurani ntún máa ń yẹ̀ wò ní máa ń kà fún Jibril, Jibril máa ń gbọ́ èyí tí Ọlọ́run ti sọ̀kalẹ̀ nínú alukurani ní àwọn àsìkò gbà tí máa ń wá ní lójoojúmọ́ ní òru kọ̀ọ̀kan nínú àwọn òru Ramadan. Àmọ́ ńgbà tí ó wá di ọdún tí Ọlọ́run gbẹ̀mí ànábì sallallahu alayhi wa sallam, ẹ̀ẹ̀mejì òun ni wọ́n parí, nítorí ẹ̀yọ kan ṣo ni wọ́n máa ń parí ní odidi ààwẹ̀ kan nígbà tí anabi bá ń tó ka fún Jibril alayhi salatu wa salam. Àmọ́ ńgbà tó di ọdún tánàbí kú, ẹ̀ẹ̀mejì ni wọ́n jọ parí ẹ̀. Nínú àwọn iṣẹ́ èyí tó lóore púpọ̀ tó yẹ kí a mójútó lásìkò tá a wà yìí, mẹ́wàá àgbẹ̀yìn tá a wà yìí, èèyàn ọmọ ìyá mi nínú Islam, al-iktharu mina du'a. Ẹ jẹ́ àpò ládùúgbò àṣìṣe. Ṣé a ní bùkátà sọ́lọ̀? Gbogbo bùkátà tá à ń wá káàkiri tí kọ́dà ẹlòmíì àwọn tí ń wá, ọwọ́ Ọlọ́run ló wà, Ọlọ́run ló lè ṣe. Àwọn ibòmíì ní sáré lọ ní lọ wá káàkiri, níbi tẹ́yẹ̀ ń wá lọ yẹn kò lè rí ń bẹ̀. Àsìkò nìyí fún àdúrà, kẹ́yìn ó bẹ lọ́run dáadáa, kó ṣàdúrà. Àwọn nǹkan tó ń fẹ́ lóore ntẹ́mi ẹ̀kọ́ láburú, kó sọ rojọ́ gbogbo ẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run ṣetán, nítorí inú Ọlọ́run máa ń dùn táwọn ẹrú ẹ̀ tí wọ́n bá ń bẹ̀ ẹ̀ pẹ̀lú rábàbà tí wọ́n ń tọrọ tí wọ́n need lọ́dọ̀ ẹ̀, inú Ọlọ́run máa ń dùn gan. Ẹ tó wá wo àsìkò tó tún lọ́lá yìí, ẹ jẹ́ á gbìyànjú ká jẹ́ kí àdúrà wa tá à ń ṣe, ẹ jẹ́ ó pọ̀ dáadáa ní mẹ́wàá gbẹ̀yìn yìí. Ẹ rí i pé Ànàbí sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bá a ṣe sọ pé tí bá ń kírun, ó máa ń jẹ́ kírun yẹn kó gùn dáadáa, àbí máa ń pẹ́ lórí irun pẹ̀lú kíka alukur'an. Gbogbo ìgbà tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, idha marra bi ayati adhab ta'awwadh, Ànábì ń kí irun náfìlà lọ, ń ka Al-Qur'an. Tí ó bá lè dé níbi tí Ọlọ́run ti sọ̀rọ̀ nípa ìyà àbábúrú kan, ànábì máa ń wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run, máa ń ṣàdúrà láàrin yẹn, mo ní ìrọ̀ Ọlọ́run ṣọ́ mi níbi ìyà yìí àbí níbi aburú. Idha marra bi ayati rahma sa'ala Allah rahma. Tí bẹ́ẹ̀ náà ni tó bá dé àwọn àyè tó já sí pé ọ̀rọ̀ ìkẹ́ pé Ọlọ́run ó ṣàánú àwọn ẹrú ẹ̀ tí wọ́n ṣe báyìí, tí wọ́n ṣe báyìí, nǹkan kan, àwọn àánú Ọlọ́run, àwọn oore oríṣiríṣi tí Ọlọ́run bá ń kà, tánàbí bá débẹ̀ alayhi salatu wassalam, ànábì tó máa ń ṣàdúrà láàrin yẹn. Ìdí nìyẹn ló jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ọba jẹ́ náfìlà lẹ́yìn yàn, òun kékeré yàmù lẹ́yìn ni kọ́dà bí ìṣẹ́nu Ramadan tó bá ń ka Al-Qur'an ẹ̀fẹ́ tí ó bá gbọ́ yé, irú bá nàbí ṣe ń ṣe yìí náà ó tọ́ fún ẹ láti lè ṣe. Nítorí náà káwa náà ó gbìyànjú ká ṣe àdúrà, ká bí Ọlọ́run ní inú mẹ́wàá gbẹ̀yìn yìí, pàápàá jùlọ òru ẹ̀ àti àwọn àsìkò gbígbà àdúrà gẹ́gẹ́ bí ìgbà tí aláwẹ̀ bá ń ṣe àsìkò sínú ẹ bá fẹ́ tó. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn ọjọ́ àwẹ̀ pátá láti àárọ̀ títí lọ di ìgbà tí òòrùn ó fi wọ̀ náà ni àsìkò gbàdúrà. Àmọ́ àsìkò ìgbà tí ìṣínú bá fẹ́ tó yẹn, àsìkò gbàdúrà kan tún ni. Ẹ jẹ́ á gbìyànjú àti òru ká gbìyànjú láti wípé kí a lè ṣe àdúrà dáadáa. Gbogbo àwọn oore fún ara ẹ, oore fún àwọn ọmọ, oore fún ẹbí, oore fún jàmá, oore fún ìlú, oore fún Islam, tọrọ dáadáa ìlọsíwájú fún Islam. Torí pé ìlọsíwájú Islam ìlọsíwájú tiẹ̀ náà ni. Gbogbo eléyìí tẹ̀yàn bá ń ṣe, oore ní òtún máa padà jẹ fún, tọrọ Ọlọ́run mọ̀ kọ́ dáadáa kalẹ̀ fún ni tẹ̀yàn bá ń ṣe. Ẹ jẹ́ á gbìyànjú nínú oṣù yìí kí á pọ̀ ní àdúrà. Nínú àwọn nǹkan tí ń jẹ́ iṣẹ́ gan nínú oṣù yìí tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí máa ń ṣe tá a ti sọ̀rọ̀ kan kọjá, òun náà ni tá a pè ní alẹ́ ìtìkáàf. Ànábì máa ń ṣe ìtìkáàf nínú mẹ́wàá gbẹ̀yìn.
Ẹ dókítà, kí ẹ tó mẹ́nu bà ìtìkáàfù yẹn, màá fẹ́ kí ẹ tún yànnà náà ọ̀rọ̀ kankan nípa Laylatul Qadr yẹn. Torí pé ṣẹ̀wọ̀n pé àwa mùsùlùmí gbogbo wa kọ́ ni agbára wa ló lè ṣiṣẹ́ yẹn bó ti ṣe yẹ. Àwọn òru ẹlòmíì kò lè máa ṣe lójoojúmọ́. So ǹjẹ́ àwọn ìjọ kan wà, òru kan wà tánàbí mẹ́nubà tó tún fi fún àwọn ẹlòmíì náà ní ìgboyà pé tọ́ ẹ̀yin náà o, ẹ gbìyànjú bóyá tẹ́ ẹ bá tẹ̀lé tí yóò fi lè jẹ́ pé òru yẹn àwọn náà lè ráǹfààní ẹ̀?
Naam, ẹ ṣeun, Ọlọ́run bá sẹ́yìn ní ẹ̀san olóore. Ìbéèrè tí ó láǹfààní gan ni tá a sì nídìí ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó wá òru Laylatul Qadr. Ànábì wá gan. Ìtìkáfù tá a fẹ́ sọ̀rọ̀ ń pa èyí gan, ànábì ò fi ṣe nǹkan fi ń wá òru Laylatul Qadr ni o. Ànábì wá òru yìí gan, ànábì wá alayhi salatu wa salam, ó wá nínú mẹ́wàá àkọ́kọ́ tí fi ń ṣe ìtìkáf ní Jibril alayhi salam sọ fún yín pé alladhi tatlubuhu amamak.
Ó kún wájú.
Ẹ̀hẹ̀, ó kún wájú, etí ìdébẹ̀ o. Laylatul Qadr tó ń wá kì í ṣe inú mẹ́wàá àkọ́kọ́ yìí o. Ànábì tó ṣe ìtìkáfù nínú mẹ́wàá àti tààrin tó fi ń wá. Jibril tó wá sọ pé ó etí ìdébi tó ń lọ, ó tún kún wájú. Ànábì wa mọ̀ wípé nínú mẹ́wàá ìgbẹ̀yìn ni. Òjíṣẹ́ Ọlọ́run alayhi salatu wassalam ló ṣe sọ fún wa pé taharraw Laylatul Qadr fil ashr al-awakhir min Ramadan, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú Sahihayn pé ó ní ká wá òru Laylatul Qadr sínú mẹ́wàá àgbẹ̀yìn. Ó tún wá júwe àwọn ọjọ́ kan fún wa. Ó ní fil witr, láwọn àwọn ọjọ́ tí àwọn òǹkà ọjọ́ tí kò ṣeé pín, òun náà ni òru 21. Òru 21 tá a sọ yẹn òní ni irú òní yìí tí Ramadan ń jẹ́ 20, tílẹ̀ bá ṣú nísìnyìí òru 21 ó ti wọlé dé nìyẹn. Ànábì ní irú òru ti tòní yìí, òru 21, òru 23, òru 25, òru 27, òru 29, àwọn ọjọ́ márùn-ún yìí tá ń pè ní alautar nínú Lárúbáwá, àwọn òǹkà tí táyé pín. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ní àwọn ọjọ́ yẹn gan ni ká gbìyànjú kí a wá òru Laylatul Qadr. Kódà gan àwọn sahaba nàbí alayhi salatu wassalam, àwọn náà gan òru Laylatul Qadr fi sab'il awakhir. Ọlọ́run fi òru Laylatul Qadr fi hàn wọ́n nínú méje tí ó gbẹ̀yìn, Ọlọ́run fi hàn wọ́n. Ìyẹn nínú àwọn èyí tí ó sì jẹ́ kínní náà ni tó jẹ́ òǹkà tá a kì í pín tá a sọ yìí, Ọlọ́run fi hàn wọ́n. Gbogbo wọn náà ni wọ́n bá nàbí sallallahu alaihi wasallam ni wọ́n sọ fún òjíṣẹ́ Ọlọ́run pé èmi lálàá báyìí. Ẹni tọ̀hún náà dé, ó ní èmi lálàá pé àwọn bíi báyìí ni òru yẹn wà.
Ànábì wa sọ pé sallallahu alayhi wa sallam, ó ní tó àwọn kan ti lálàá pé òru àwọn ọjọ́ báyìí ni òru yẹn wà o nínú mẹ́wàá àgbẹ̀yìn, nítorí náà ẹ wá òru yìí sínú àwọn ọjọ́ wọ̀nyí. Ànábì sallallahu alayhi wa sallam wọ́n ṣe wá lójú kòkòrò. Ìwọ tí ó bá lágbára láti wípé kó o lè gbìyànjú nínú gbogbo mẹ́wàá àgbẹ̀yìn, má jẹ́ kí àwọn ọjọ́ yìí ó bọ̀ fún ẹ. Ó ti bẹ̀rẹ̀ láti irú òní yìí, òní tá à ń bẹ yìí yẹn òru títọ́ ni. Nígbà tí òòrùn bá ti wọ̀ ní àsìkò òru yẹn ti bẹ̀rẹ̀. Àwọn náfìlà tí tá à ń yàn lóru, gẹ́gẹ́ bá a ṣe sọ kọjá, a fi gbogbo òru fi yàn, àmọ́ tẹ̀yàn bá ti lè bá ìmáàmù ṣe, Ọlọ́run ó kọ àkọọ́lẹ̀ pé gbogbo òru yẹn ló fi kí irun. Kí àwa náà ó gbìyànjú láwọn ọjọ́ wọn yẹn, bá a bá lè ṣe gbogbo ẹ̀, ká lè rí pé àwa náà nípìn nínú àwọn iṣẹ́ dáadáa yẹn láti lè rí oore ní ọ̀dọ̀ Ọlọ́run.
Ọlọ́run kó bá a san ilé san rẹ̀, kó jẹ́ kí gbogbo èyí tá à ń ṣe kọ́lọ́n kó fi sínú mizan hasanati wa. Òru náà gẹ́gẹ́ bí ọmọ èèyàn ṣe fẹ́ tó ń fẹ́ mọ̀ wípé òun rí ojú òru Lailatul Qadr, ǹjẹ́ àwọn àpẹẹrẹ kan ń bẹ tí ó lè fi ọmọ ènìyàn mùsùlùmí lọ́kàn balẹ̀ wípé ah, òru Lailatul Qadr òru báyìí?
Naam, ẹ ṣeun, Ọlọ́run bá sẹ́yìn ní ẹ̀san lóore. Naam, bẹ́ẹ̀ ni àwọn ọ̀rọ̀ wá láti ọ̀dọ̀ ànàbí sallallahu alayhi wa sallam tí àwọn sọ̀hábà tí wọ́n gbà wá fún wa, táwọn afáàsì sọ láwọn àpẹẹrẹ tí nípa àpẹẹrẹ tí ń tọ́ka sí wípé òru yìí o, òru Laylatul Qadr ni. Nínú ẹ̀ òun ni wípé wọ́n ní ìmọ́lẹ̀ ní sánmọ̀, ìmọ́lẹ̀ ayé tẹ́yìn bá wòkè ní òru yẹn gangan, ẹ̀yìn ó rí i pé yóò mọ́lẹ̀ dáadáa, ìmọ́lẹ̀ náà yóò lágbára. Ìmọ́lẹ̀ ọjọ́ yẹn, òru yẹn gangan, ìmọ́lẹ̀ yóò yàtọ̀ sí gbogbo àwọn òru tó kù, ìmọ́lẹ̀ yẹn yóò lágbára. Àmọ́ ròyìn tá a sọ yìí, èyí rò pé ẹni tí ń bẹ nínú Kòtònú ó lè mọ̀ yẹn nítorí àwọn àǹfóòlù ti bẹ́ẹ̀ ni. Àfi bẹ́ẹ̀ yẹn bá jáde Láwọn oko lọ́hùn, àwọn ni wọ́n lè rírò èyí tí a sọ yìí.
kó ń bẹ lóko wa lọ́hùn.
Nínú ẹ̀ bákan náà, olùgbàgbọ́ òdodo ní òru yẹn yóò máa rí wípé ọkàn náà balẹ̀, ara balẹ̀, wọ́n máa rí pé àtùmánìyàn ìyẹn ìbalẹ̀ ọkàn, yóò rí pé ara tòun balẹ̀ tó yàtọ̀ sí àwọn ọjọ́, yóò rí pé ara tòun òun ṣàṣànṣe, òun yàtọ̀ nínú ara, yóò máa rí bẹ́ẹ̀ tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo ní òru yẹn. Àpẹẹrẹ yìí nínú àwọn àpẹẹrẹ tá a fi mọ̀ pé òru tá a wà yìí òun ní òru Laylatul Qadr. Ṣé ẹ mọ̀ pé irú àwọn àmì wọ̀nyí, àwọn àpẹẹrẹ, nítorí àwọn àpẹẹrẹ tá a kà yìí nísìnyìí, àwọn àpẹẹrẹ tí ń bá òru náà rìn ni. Mùsùlùmí lè ṣàǹfààní lára nígbà tó bá ti rí bẹ́ẹ̀, yóò lè mọ bó ṣe fẹ́ gba ìyànjú dáadáa ní òru yẹn. Nínú àwọn àpẹẹrẹ tá a tún fi ń mọ̀, òun ni pé Ọlọ́run fi máa ń han àwọn ẹlòmíì nínú àwọn ẹrú ẹ̀. Ẹlòmíì ó lè lálàlà ń pé òru yìí ni òru Laylatul Qadr. Eléyìí ó rọrùn bẹ́ẹ̀, àwọn àlùfáà ni ó rọrùn bẹ́ẹ̀ nítorí pé àwọn sọ̀hábà nàbí alayhim salatu wa radiyallahu anhum, Ọlọ́run fi hàn àwọn kan nínú wọn táwọn náà rí. Donc eléyìí ń tọ́ka sí pé Ọlọ́run lè fi hàn yàn ní ẹnu ọ̀run kò rí nínú àwọn àmì tí ẹ̀yàn tó fi ń mọ̀ pé òru yìí o, òru Laylatul Qadr ni. Àmọ́ àkíyèsí tí a pera wa sí láàrin yẹn, ká sọ pé nìkan lálàá lórí kí òru yìí òru Laylatul Qadr ni, èèwọ̀ ni kó lọ bọ́ sórí ràdíò àbórí tẹ̀lé kan kó máa kéde fáwọn èèyàn pé mo ti rí òru Laylatul Qadr o, nítorí òru yìí ni o.
mo ti rí o,
Nítorí pé ntí Ọlọ́run fẹ́ kárí ṣe nínú mẹ́wàá àgbẹ̀yìn, irú ẹni tí ó bá ṣe irú ẹ̀ ó ti kọ́ díẹ̀, ó kọ́ díẹ̀ àwọn èèyàn. Ẹ̀ǹgbà tí ìwọ lórí ó bá wẹ̀ ọ́ lè sọ fáwọn tí wọ́n wà nítòsí ẹ̀ láwọn ará ilé ẹ̀ kẹjọ ṣe ìbádà dáadáa pé mo sì lálàá báyìí o, kẹjọ gbìyànjú ní òru yẹn. Àǹfààní tí ń bẹ fún ríríru nǹkan bẹ́ẹ̀ nìyẹn lẹ́nu ọ̀run. Nínú àwọn àpẹẹrẹ tí ń tọ́ka sí wípé òru yìí òru Lailatul Qadr ni, òun ni wípé ṣe rí olùgbàgbọ́ òdodo tó jẹ́ olùjọsìn lóru yẹn yóò máa rí wípé òun rí ìdáṣaṣa dáadáa àti agbára láti jọsìn. Tí bá ń ṣe kò ní máa rẹ̀ ẹ́ àbí kó máa kó súsú àbí òròjú, kò ní sí fún olùgbàgbọ́ òdodo. Tí bá ń ṣe ìjọsìn yóò rí pé ara tòun dá dáadáa láti fi ṣe láti ṣe ìjọsìn. Gbogbo eléyìí ń tọ́ka sí nínú àwọn àpẹẹrẹ tá a fi mọ òru Lailatul Qadr ni. Èyí tí ó wá kẹ́yìn àpẹẹrẹ eléyẹn tí Ànábì sọ fún alayhi salatu wassalam, yóò ti dijọ́ kejì kí ẹ̀yin ó tó wá rí. Òun ni wípé òru tó bá jẹ́ òru Lailatul Qadr, tílẹ̀ bá mọ́ níjọ́ kejì àárọ̀ ní òòrùn tó bá yọ, Oòrùn yẹn kò ní ní ìmọ́lẹ̀ tí máa ń tàn sí yẹn lójú, tí máa ń mú yẹn lójú yẹn láàárọ̀, èyí tí máa ń gàn yẹn lójú yẹn kò ní sí fún oòrùn jọ yẹn. Yóò rí i pé oòrùn yẹn bí ìgbà tó yẹ pé òṣùpá ni ní sánmà, bẹ́ẹ̀ ló jáde, bẹ́ẹ̀ ni ó máa rí oòrùn yẹn nígbà tí ó bá yọ ní ọjọ́ kejì. Ìgbà tẹ́yẹn bá rí bẹ́ẹ̀, yóò ti mọ̀ pé òru tí òru taná yìí, tílẹ̀ mọ́ wa yìí, òru Lailatu Al-Qadri ni. Eléyìí nínú àwọn àpẹẹrẹ yìí tí a fi mọ òru Lailatul Qadri ni. Kí Ọlọ́run kó fi gbogbo wa náà fi ṣe kòǹgẹ́ orí ń bẹ̀.
Allahumma amin, Allahumma amin. Ah, dókítà, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀ o. Gbogbo àwọn àlàyé tá à ń gbọ́ nípa òru Lailatul Qadri, Ọlọ́run jọ̀ọ́ lè wúlò fún wa, ká bá a lè pàtàkì ọjọ́ náà, ká sì lè gbáradì láti jẹ àǹfààní ọjọ́ náà ní gbogbo eléyìí. Ẹ ti gbọ́ àlàyé tí wọn náà bá ti rí wípé ah, òun ò ní o lánàá tẹ́lẹ̀ ó rẹ̀ mí fi kírun, àmọ́ ní nísìnyí mo rí pé ara mi lé dáadáa, tí mo pé ah, Ọlọ́run fẹ́ ṣàánú ẹ̀ fún òun náà nù. Mọ́ lọ sùn o, ẹ̀yin ẹ̀dẹ́ tó mọ́ ń sùn, ẹ mọ́ sùn o, ẹ mọ̀ pé iṣẹ́ ló dé o, mẹ́wàá yìí oṣù iṣẹ́ ni o. Ọlọ́run sì fẹ́mi àti yín ṣe o, ọlọ́run àti tóbi Ọlọ́run. Tó dókítà, ẹ ti mẹ́nu ń bá bọ̀rọ̀ yìí ń lọ tẹ́lẹ̀ nígbà tí èmi náà mo tún fẹ́ àwọn àlàyé kan, mo fi ní kẹ́ intikaf nínú oṣù Ramadan, bóò ló ṣe jẹ́, kí lànà bí sọ ń pa ẹ̀, ipò wo ni ń bẹ fún?
Ẹ ṣeun gan, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ìtìkáf tá a wí yìí, ẹ rí i pé a ti sọ kọjá pé ànábì máa ń ṣe ìtìkáf alayhi salatu wassalam láti fi wá òru Lailatul Qadr.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ṣe ìtìkáf ní mẹ́wàá àkọ́kọ́ rí, ó ṣe ní mẹ́wàá títa àárín rí. Ńgbà tó yá, ànábì wá fi sínú mẹ́wàá ti gbẹ̀yìn alayhi salatu wassalam. Ìtìkáf tá a sì rí yìí kò bẹ̀rẹ̀ látọ̀rí ànábì sallallahu alayhi wa sallam, n ti ń bẹ nínú àwọn òfin ẹ̀sìn tọ́lọ́run ti fi ránṣẹ́ sáwọn tí wọ́n ti ṣáájú. Ànábì Ibrahim alayhi salatu wassalam, ìtìkáf ti wà látàyè tiẹ̀ náà, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ nínú Suratul Baqara yìí pé wa ahidna ila Ibrahim wa Ismaila an tahhira baytiya lit-ta'ifina wal-aakifina war-ruk'i sujud. Ọlọ́run ní aránṣẹ́ sí anabi Ibrahim àti ọmọ rẹ̀ pé kí wọ́n máa ṣe ìtọ́jú Alkaaba, mọ́sáàsì Ọlọ́run yẹn tí ń bẹ ní Maka, kí wọ́n máa ṣe ìtọ́jú ẹ̀, kí wọ́n máa ṣàfọ̀mọ́ ẹ̀, kí wọ́n jẹ́ kó máa mọ́ dáadáa fún gbogbo àwọn ẹni tí wọ́n fẹ́ máa wá ṣe tọ̀wáàfù ń bẹ̀, àtàwọn tí wọ́n fẹ́ máa wá jókòó nínú mọ́sáàsì náà ṣe ìtìkáàf, pé kí wọ́n máa tọ́jú ẹ̀ fún wọn. Eléyìí ń tọ́ka sí wípé ìtìkáàf ń ti ń bẹ nínú ẹ̀sìn tí Ọlọ́run ti fi rán àwọn tí wọ́n ṣáájú. Bẹ́ẹ̀ sì ni tá a bá tó lọ wọnú as-Sahihain nínú hadith Umar, ìyọ́nú Ọlọ́run kí ó lọ bá Umar. Umar ó ní kultu ya Rasulallah inni nadhartu fil jahiliyyati an a'takifa laylatan fil masjid al-haram. Ó ní òun lọ bá òjíṣẹ́ Ọlọ́run, sọ fún pé eré òjíṣẹ́ Ọlọ́run, nígbà ojú dúdú kí Islam ó tó dé, mo ṣèlérí pé mo fẹ́ ṣe ìtìkáf, mo fẹ́ ṣe ìtìkáf fún Ọlọ́run ní òru kan, mo fẹ́ fi ṣe ìtìkáf ní masasi Maka, ìyẹn ní Ìkábà. Ó ní òun ṣèlérí bẹ́ẹ̀ nínú lásìkò yẹn. Ìgbà tó bí anábì pé ìyẹn ni kí n béèrè ni pé kí ni kóun ṣe, ṣé kóun múṣẹ àbí kóun má múṣẹ? Òjíṣẹ́ Ọlọ́run sọ fún yín pé fa awfi bi nadhrik, ìlérí tó ṣe yẹn lọ mú ṣẹ o. Umaru wá lọ ṣe ìtìkáf yẹn. Ìyẹn ń tọ́ka sí wípé kánábì ò tó dé, ìtìkáf ó ti wà. Bẹ́ẹ̀ sì ni Umar lásìkò ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ ìtìkáf yẹn kì í ṣe mùsùlùmí, nítorí Ìsìlámù ò tí ì dé. Orí ẹ̀sìn ẹbọ òun ni wọ́n wà. Àmọ́ nítorí pé àwọn ìṣẹ́kù ẹ̀sìn anabi Ibrahim alayhi salatu wa salam tí wọ́n gbọ́n pa ẹ̀, tí wọ́n sì rí wípé nínú àwọn nǹkan tí wọ́n máa ń ṣe ní ilé Ọlọ́run Alkaaba yẹn ni lòun náà ṣe lè rí irú nǹkan bẹ́ẹ̀, wọ́n mọ pàtàkì ẹ̀ láti gbà yẹn. Eléyìí ń tọ́ka sí wípé al-i'tikaf ìjọsìn kan ni tí ó pàtàkì. Ìtorí ẹ̀ ló ṣe jẹ́ pé anabi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí Aisha bó ṣe sọ fún wa, ó ní kana Rasulullah sallallahu alayhi wa sallam ya'takifu al-ashra al-awakhir min Ramadan. Ó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam máa ń ṣe ìtìkáàfù ní mẹ́wàá gbẹ̀yìn nínú Ramadan hatta tawaffahu Allah, títí ó ṣe bẹ́ẹ̀ títí dìgbà tọ́lọ́run fi pa. Anábì òfin lẹ́wọ̀. Eléyìí ń tọ́ka sí pé ìtìkáàfù yìí súnà mu'akkada ni, ìyẹn ni pé súnà tó kápá ni láti ọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam, nítorí pé ànábì lójú kòkòrò ẹ̀ gán, ànábì ìfínlẹ̀ rárá ni ní mẹ́wàá gbẹ̀yìn yẹn. Ànábì ìfínlẹ̀ ń gbà kan pẹ̀lú ìdí kan. Níta ànábì sì fínlẹ̀ alayhi salatu wasalam ni wípé ó ti ní kí wọ́n lọ bá wọn ta aṣọ kan. Ànábì wọ́n máa ń ṣe bí kan fún bí ilé kan nínú mọ́sáàsì, ńbẹ̀ lànábì máa ń wọ̀ tó bá fẹ́ ṣe ìtìkáf.
Kì í wà gbangba báyìí táwọn èèyàn lè máa yọ lẹ́nu rárá o. Ànábì máa ń wọ̀ síbẹ̀ ni tó bá fẹ́ ṣe ìtìkáf alayhi salatu wassalam. Lànàbì tí ní kí wọ́n lọ bá wọn ṣe àyè yẹn. Ńgbà tí wọ́n ṣe fún ànábì sallallahu alayhi wasallam, nìkan nínú àwọn ìyàwó ànábì lòun náà bá gbà tó rí pé ànábì tí wọ́n ti bá ànábì tọ́jú àyè yẹn, lòun náà bá lọ fi xìbá yẹn xayima àyè yẹn, òun náà lọ ṣe tiẹ̀ náà síbẹ̀, òun náà lọ kọ́lé kékeré yẹn síbẹ̀. Ńgbà tí ẹlòmíì tún rí lẹ́nì kejì náà àwọn ìyàwó, lòun náà tún lọ ṣe tiẹ̀. Ẹnì kẹta náà tún rí, òun náà tún lọ.
Ní wọ́n sọ mọ́sáàsì di.
Ǹgbà tánàbì débẹ̀ alayhi salatu wassalam, tánàbì rí bẹ́ẹ̀, lànàbì bá ní àá alkhayra albirra yuridna, ṣé yìí tí wọ́n ṣe yìí, ṣé nítorí Ọlọ́run ni àbówú àbí wọ́n ń jowú ń pé lágbájá ó ti lọ ṣe sẹ́gbà níbẹ̀, èmi náà fẹ́ jowú, lágbájá ṣe tàmẹ́dún ṣe. Ǹgbà tánàbì rí bẹ́ẹ̀, lànàbì bá ní kí wọ́n bá wọn ká ti tòun. Lànàbì ò ṣe ìtìkáfù ní mẹ́wàá gbẹ̀yìn nínú oṣù, nínú Ramadan yẹn. Àmọ́ ànábì wá san nínú mẹ́wàá nínú oṣù Shawwal. Nígbà tó di ní oṣù Shawwal, ó fi ọjọ́ 10 ńlẹ̀ tó fi san ìtìkáfù yìí. Nítorí náà òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ẹ̀rí bó ṣe lójú kòkòrò ìtìkáfù tó ń tún san gbèsè ẹ̀ alayhi salatu wasalam. Ó ṣe ní gbèsè tá à ń san, ó tún san. Ẹ̀nà eléyìí ń tọ́ka sí pé ìtìkáfù ìjọsìn kan ni tí ó pàtàkì, pàápàá jùlọ ní mẹ́wàá gbẹ̀yìn nínú Ramadan. Na àwọn àlùfáà míì wọ́n ní ìtìkáfù èèyàn lè ṣe ní gbogbo àsìkò, àmọ́ àsìkò tó ní ọlá jùlọ òun náà ni mẹ́wàá gbẹ̀yìn nínú Ramadan. Nínú àwọn nǹkan tí ó tún wá tí ń tọ́ka sí pé anabi sallallahu alayhi wa sallam ó ṣe al-i'tikaf, òun ni ọ̀rọ̀ tí ó wá láti ọ̀dọ̀ Ubada ọmọ as-Samit. Ó ní anabi sallallahu alayhi wa sallam ó sọ ní ọjọ́ kan, ó jáde alayhi salatu wa salam, ó fẹ́ ṣe nínú i'tikaf, ó fẹ́ fún wọn nírò nípa pé òun rí òru Laylatul Qadr, nítorí pé ànàbí sallallahu ànàbí ṣe ìtìkáf, ànàbí wá jáde láti fún àwọn ìjọ rẹ̀, ó fẹ́ fún wọn nírò pé òun rí òru Laylatul Qadr nínú ẹ̀. Ńgbà tí ànàbí jáde alayhi salatu wassalam, ló bá gbàgbé, ó gbàgbé òru náà, ó gbàgbé òru yẹn tí wọ́n fi hàn ní ẹnu òrun. Kí wá ní sábàbí tí ànàbí fi gbàgbé ẹ̀? Sábàbí náà òun ni wípé àwọn méjì jà nínú àwọn ìjọ rẹ̀. Ànábì ní talaha fulan wa fulan, ìtàn yìí ń bẹ nínú Sahih Bukhari pé lágbájá àti lágbájá àwọn ni wọ́n jà. Ìjà wọn tí wọ́n jà yẹn, ẹni tí Ọlọ́run fi hàn mí yẹn, lọ́lọ́run bá tuntun gbà kúrò ní ọpọlọ mi. Ànábì gbàgbé alayhi salatu wasalam. Èyí tá a kà yìí ń tọ́ka sí wípé ìjà ká máa jà gbọ́n mi sí omi òtó, nǹkan kan tó burú ni tí ò da.
Ìbòrè jẹ́ fún ni.
À ń bore jẹ́, ń kọ́dé oore púpọ̀ gan, kọ́dé oore púpọ̀ gan. Òun náà wà nínú sábàbí tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tó fi gbàgbé òru Lailatul Qadr tá a fi mọ̀ títí di òní. Àmọ́ ànábì wá fi nǹkan kan fi kún un, ó ní asa an yakuna khayran lakum. Ó ní èyí tọ́lọ́run ṣe, èyí tó ṣẹlẹ̀ yẹn, oore náà ni Ọlọ́run fi ṣe fún wa. Gbogbo eléyìí ń tọ́ka sí pé ìtìkáf tá a rí yìí, ìjọsìn kan ni tí ó pàtàkì tí ànábì sì ní àmójútó ẹ̀ púpọ̀ alayhi salatu wassalam. Káwa náà ká gbìyànjú ká ṣe ìtìkáf gẹ́gẹ́ bí àwọn dòkítọ́rọ̀ àbí wọ́n ṣe béèrè lẹ́ẹ̀kan nípa ti àwọn òru mẹ́wàá gbẹ̀yìn. Bẹ́ẹ̀ náà ni níbi ìtìkáf yìí. Ìtìkáf kìí ṣe ọ̀rọ̀ yẹn ni tí wọ́n bá lágbára láti fi gbogbo òru pátá láti fi ṣe ìtìkáf gbogbo àwọn òru mẹ́wàá yìí. Bí òru 21 ló lágbára ti fi ṣe ni ṣe. Ó bá ti jẹ́ pé 23, 25, 29, 27 ló lágbára ti ṣe ni kó ṣe. Bẹ́ẹ̀ ọ̀kan ni wọ́n lágbára ní Ramadan yìí, sáré pé wọ́n náà nípìn nínú ìtìkáàfù yẹn nínú mẹ́wàá gbẹ̀yìn yìí. Kọ́dà gan àwọn tí ó bá já sí wípé bóyá òṣìṣẹ́ ni wọ́n, ẹni tó jẹ́ òṣìṣẹ́ nílé iṣẹ́ tí ń rí pé wọ́n bá lọ wọ ìtìkáàfù ní bóòlù òun ṣe fẹ́ lọ ibi iṣẹ́, àwọn àlùfáà ní ó lè máa ṣe ìtìkáàfù lálẹ́ kó ti máa wọ bẹ̀ kí òòrùn tó wọ̀ títí lọ di ìgbà tí ó fi kí sọlátul fajr, kó ṣe ìtìkáàfù ẹlẹ́yẹn. Ńbẹ náà ni ìtìkáàfù yẹn dúró. Tó bá tún di òru míì, tó bá tún wù ẹ́, ó tún ṣe bẹ́ẹ̀ náà. Ó lè máa láǹfààní àti lè máa lọ àwọn, ó lọ mọ gbọ́ àwọn bùkátà ẹ̀ ní ọ̀sán.
Tó dókítà, Ọlọ́run kó bá wa san ilé san yọ. Àti gbọ́ àlàyé nípa ìtìkáàfù. Ǹjẹ́ ó ní májẹ̀mú kan àbó sì ní àwọn kankan tí èèyàn bá ṣe ìtìkáàfù ẹ̀ wó?
Naam, Ọlọ́run bá sẹ́yìn lẹ́sàn lórí, nítorí pé ó dáa ká mọ kí ni májẹ̀mú ẹ̀ tí fi ń dáa tọ́lọ́run fi ń tẹ́wọ́ gbà.
Ìtìkáàfù ní ṣíṣe, èyí tí ó jẹ́ olórí nínú àwọn májẹ̀mú ẹ̀ lẹ́yìn ìgbà tí èèyàn ti jẹ́ mùsùlùmí, tí ó sì já sí wípé ó mọ́ kúrò níbi àwọn ẹ̀gbin ńlá, kìí ṣe pé bóyá ó wà nínú jánábà, kìí ṣe pé bóyá ó wà nínú nǹkan aládàá, nǹkan oṣù obìnrin, kìí ṣe pé ó wà nínú ẹ̀jẹ̀ òbí, ó mọ́. Irú ẹni bẹ́ẹ̀, èèwọ̀ ni kí ó súnmọ́ obìnrin. Èèwọ̀ ni kó súnmọ́ obìnrin. Ajá sí pé jíjìnà sí obìnrin, ó dàbí pé èèyàn nínú àwọn nǹkan tí ń bàjẹ́ ni. Èyí tí ń jẹ́ kó dáa alákọ̀ọ́kọ́ òun ni kó já sí pé inú mọ́sálásí lèèyàn ti ṣe, ìyẹn lálákọ̀ọ́kọ́, kó jẹ́ inú mọ́sálásí lèèyàn ti ṣe. Àyè ṣe ìtìkáfù nínú ilé, kódà kó jẹ́ obìnrin. Àwọn ìyàwó ànábì alayhi salatu wassalam, inú mọ́sálásí làwọn náà ti ni wọ́n ti máa ń ṣe ìtìkáfù, gẹ́gẹ́ bí Aisha ṣe sọ, ó ní wa atakafa azwajuhu min ba'di. Àwọn ìyàwó ànábì, àwọn náà ṣe ìtìkáfù lẹ́yìn ànábì alayhi salatu wassalam, nínú mọ́sálásí náà ni wọ́n sì ń ṣe al-i'tikaf. Ajá sí pé kò sí ìtìkáfù kan tẹ́yìn ó ṣe ń bì kan tọ́lọ́hun tẹ́wọ́ gbà tí ó mọ jórúkọ ìjọsìn tó yàtọ̀ sí èyí tẹ́yìn bá ṣe nínú mọ́sálásí. Ìyẹn ni májẹ̀mú alákọ̀ọ́kọ́, ó ń láti jẹ́ pé nínú mọ́sálásí òun ló ti ṣe ìtìkáfù
tiẹ̀. Ẹ má ní mo dá yín dúró. Ṣé gbogbo mọ́sálásí láti lè ṣe, àbí àwọn mọ́sálásí kan ń bẹ tó?
Àwọn àlùfáà wọ́n sọ̀rọ̀ nípa tí ẹ bèrè yìí. Ìtìkáf, ẹ̀yẹn ń ṣe ìtìkáf, ẹ̀yẹn fi ń jọ́sìn fún Ọlọ́run ni. Àwọn ìjọsìn kan sì wà tó já sí pé à ń ṣe lójoojúmọ́. Àwọn ìjọsìn kan sì wà tó já sí pé lọ́sẹ̀ lọ́sẹ̀ ni òun ni à ń ṣe. Làwọn àlùfáà ṣe sọ fún wa wípé mọ́sáàsì tẹ́yìn ó ti ṣe ìtìkáf kó jẹ́ mọ́sáàsì tí wọ́n ti ń kí jàmá, nítorí pé kò dáa kí ẹ̀yẹn ó ní òun ń ṣe ìtìkáf kó má kí irun, kó má dárun kí níbi tí ó wà. Torí pé ṣíṣe ìtìkáf, a sọ fún wa pé súnà ni, súnà Ànábì ni alayhi salatu wassalam. Bẹ́ẹ̀ wọ́n bá ṣe kò ní lẹ́sẹ̀, bó bá ṣe ó rí oore tí ó wà ń bẹ̀. Àmọ́ kíkírun ní jàmá, ọ̀rọ̀ yẹn lélẹ̀ yẹn, léyìí tí ó tẹ̀wọ̀n nínú ọ̀rọ̀ àwọn onímọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ yẹn ni kó kírun ní jàmá. Kẹ́yìn wá fi irun jàmá ńlẹ̀ nítorí ìtìkáf, kì í ṣe tí ó bá mu ni. Ni wọ́n ṣe sọ pé kẹ́yìn ó ṣe ìtìkáf láyé ibi tí wọ́n ti ń kí irun jàmá, kẹ́yìn omi lè máa láǹfààní àti kí irun jàmá. A rí nínú àwọn onímọ̀ tí wọ́n sọ fún wa wípé òun láti tún jẹ́ pé ibi tí wọ́n ti ń kí jímọ̀, àmọ́ ọ̀rọ̀ méjì ni wọ́n sọ ń bẹ̀ yẹn, ìyẹn ṣe ọ̀rọ̀ yẹn. Wọ́n ní ó rọrùn, ó lè jáde ní ọjọ́ jímọ̀ tó bá já sí pé ibi tí ó fẹ́ ṣe ìtìkáf ń bẹ ni ó bá mu fún láti lè ṣe ìtìkáf. Ó rọrùn láti lè kúrò ń bẹ̀ yẹn kó lọ mọ́sáàsì jímọ̀ kí ó sì kó padà sí àyè ìtìkáf ẹ̀. Eléyìí ni alákọ̀ọ́kọ́ nínú àwọn májẹ̀mú tí ìtìkáfù fi ń da nínú ẹ̀sìn tọ́lọ́run fi ń tẹ́wọ́ gbà, òun ní pé kó jẹ́ inú mọ́sáàsì lẹ́yìn tí ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì òun ní wípé kẹ́yìn ó sì jókòó nínú mọ́sáàsì, kó má jẹ́ pé yóò máa jáde. Bí ó bá ti ṣe díẹ̀, ó ti jáde, mo bá àwọn bùkátà míì lọ. Aisha radiyallahu anha ń sọ̀rọ̀ nípa Anabi sallallahu alayhi wa sallam pé tí òjíṣẹ́ Ọlọ́run bá wà ní ìtìkáf, ó ní lam yakun yakhruju nabi sallallahu alayhi wa sallam min mu'takafihi illa li hajati al-insan. Ọlánàbí jáde níbi tánàbí ti ń ṣe ìtìkáf láíláí, àfi tí ó bá já sí pé nǹkan tí ẹ̀dá ènìyàn ní bùkátà sí tó yẹ pé làlórí ni tí máa ń gbéyàn jáde, òun nìkan náà nígbà ànábì jáde. Kí wá ní Ẹ̀hẹ́n, kí ni làlórí yìí?
Àlórí?
Òun ni alfa wa Zuhri ó sọ fún wa pé albaul wal gha'it, bí pé ẹ̀yàn fẹ́ ó fẹ́ fún sáré lápèjúwe, kò sì síbì kan ní ibi mọ́sáàsì mẹ́tọ́ fẹ́ fún sáré, àfi kó délé ńgbà yẹn ó lè jáde kí ó lọ fún sáré. Bẹ́ẹ̀ náà ni tó bá fẹ́ ṣe bùkátà kejì yẹn náà, ẹ̀hẹ́n, ó fẹ́ gbọ̀nsẹ̀, ó lè lọ láti lè lọ ṣerú eléyẹn náà. Látara eléyìí, ó yẹ kí a ṣàlàyé díẹ̀ nípa eléyẹn tí ẹ bá yọ̀ǹda, dọ́kítọ̀rù wa.
Faddalu, faddalu, àlàyé ẹ̀ náà gan la nídìí.
Ẹ̀hẹ́n, ẹni tí ó bá wà ní ìtìkáf, níbi ọ̀rọ̀ ká jáde àti ká má jáde, ìpìlẹ̀ ni wípé kó jókòó sínú ìtìkáf yẹn, tí ó bá sí nǹkan kan tó lè gbé jáde, kó má jáde. Káwá àlàyé ẹ̀, ó pín sí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ òun ni wípé n tó fẹ́ gbé jáde, tó bá jẹ́ pé shay'un la budda min, n tó já sí pé kò lè má jáde, làlúrí ni, òun náà ni ròyìn tá a sọ lẹ́ẹ̀kan, bíi pé ó fẹ́ wọ káà, ó fẹ́ ṣe ó gbọ́ àwọn eléyẹn, ó lè gbé jáde. Bẹ́ẹ̀ àwọn àlùfáà ní bẹ́ẹ̀ náà ni ihdaru ta'am, Kò sẹ́ni tí ó gbóúnjẹ wá fún òun náà, ó lè lọ lé kí ó lọ gbé oúnjẹ nígbà tí ò sẹ́nìkan tó mú wa, àbí ó sì fẹ́ lọ ilé oúnjẹ kan ni kó lọ rà nítòsí ńbẹ̀, ó lè lọ kó lọ rà. Kódà gan àwọn àlùfáà ní nínú mọ́sáàsì níbi tó wà yẹn náà, ó lè pe tó bá jẹ́ àwọn ilé oúnjẹ kan wà téèyàn máa ń sọ pé ẹ bá mi prepare nǹkan, ẹ bá mi gbé nǹkan báyìí wá lóúnjẹ, ó lè pe wọn kó sọ pé mo nídìí nǹkan báyìí. Àmọ́ ìyẹn ń tiẹ̀ kó jẹ́ pé ẹ bá mi gbé nǹkan báyìí wá ní nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ẹ bá mi mú wá nìkan náà ni kó sọ, kó má jẹ́ pé wọ́n jọ máa ná owó ẹ pé èló ni, ṣé 3 mille ni, ṣé 4 mille ni, nítorí pé ìyẹn nísìnyí ó ti wọnú nǹkan tá Ànábì kọ̀ alayhi salatu wassalam. A kì í tajà kátàkárà, èèwọ̀ ni nínú tẹ́yìn bá wà ní mọ́sáàsì, èèwọ̀ nínú mọ́sáàsì nípìnlẹ̀ gan. Ẹ̀yẹn tó wá wà nínú al-itikaf. Ìdí nìyẹn ló jẹ́ pé tí ó láǹfààní láti pè wọ́n tí ó bá ti sí yẹn nínú ẹ̀. Irú ẹni tá a sọ yìí tí ó já sí wípé n tó fẹ́ gbé jáde, n tí tó jẹ́ nǹkan là lórí ni, òun láǹfààní kí ó jáde. Ìpín kejì òun ni ẹni tí ó já sí pé n tó fẹ́ gbé jáde kì í ṣe nǹkan là lórí, àmọ́ nǹkan kan tí ẹ̀sìn faramọ́ náà ni, gẹ́gẹ́ bí kí a lọ ṣàbẹ̀wò aláàárẹ̀, gẹ́gẹ́ bí kí a lọ ìsìnkú ìsìtúra ẹnìkan, òkú kan kú. Àwọn àlùfáà ní irú ìyẹn náà kò tọ́ fún kí ó jáde, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú ọ̀rọ̀ Aisha gan alayhi salatu, ó ní ànábì gan ìjáde tí ànábì bá ti wà ń bẹ̀, kì í ṣe ìmọ̀ bẹ aláàárẹ̀ wò, ànábì ṣe bẹ́ẹ̀ àbí lọ ìsìtúra wọn lànábì jáde. Àmọ́ àwọn àlùfáà wa sọ fún wa yìí pé tí ó bá jẹ́ ẹni tí àárẹ̀ ń ṣe yẹn àbí ẹni tí ó ṣaláìsí yẹn, ẹni tó já sí pé ó níwọ̀ lọ́rùn èèyàn tó lágbára bíi pé bàbá àbí ìyá, àwọn ní kò sí láìfi, ó lè jáde fún èèyàn.
Ọ̀rẹ́ mi kan lọ ẹni
Ọ̀rẹ́ mi kan, rárá o, rárá, kó sọ yẹn di ìgbà mi tó bá ti wá jáde itikaf kó máa lọ kí wọn ní ilé yẹn. Èyí tí ó jẹ́ ìpín kẹta fún ẹni tí bá ń bẹ ní itikaf níbi ọ̀rọ̀ pé ká jáde ká má jáde, òun ni èyí tó já sí pé nǹkan ayé ni, ọ̀rọ̀ ayé kan ni, bí wípé bóyá kíní ṣọ́ọ̀bù mi, àwọn èèyàn débẹ̀, wọ́n fẹ́ rajà, mo fẹ́ lọ kí n tètè lọ dá wọn lóhùn. Èèwọ̀ lélẹ̀ yẹn, èèwọ̀ lélẹ̀ yẹn. Tí èèyàn bá sì ṣe bẹ́ẹ̀, tó bá ṣe bẹ́ẹ̀, ìtìkáfù ṣe kí ni? Ó dúró ni, ó já ní ìtìkáfù ẹ̀ já tó bá ti lè jáde ní títorí eléyẹn. Àwọn nǹkan tó bá jẹ́ pé nǹkan ayé lásán ni, irú àwọn eléyẹn yẹn títorí ẹ̀ kó jáde nínú ìtìkáfù. Nínú àwọn ẹ̀kọ́ èyí tí ó dìrọ̀ mọ́ èyí tí a sọ yìí ni wípé bẹ́ẹ̀ yẹn bá wà ní ìtìkáfù, kí ó dáa kí èèyàn ó lámójútó àyè yẹn, nítorí pé inú mọ́sáàsì la wà, inú ilé Ọlọ́run ni, kéèyàn ó lámójútó ẹ̀, kó má já sí pé ariwo ọ̀rọ̀ wótó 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 lẹ́yìn ó máa kó bá mú bẹ́ẹ̀. Ẹ wọ́n tá a sọ nípa tànàbí sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run máa lọ wọlé síbi kan ní máa lọ sápamọ́ síbi kan, yóò wọ́n máa ń ṣe ilé kan fún nínú mọ́sáàsì lànàbí máa ń kó síbẹ̀, nítorí pé kó lè jẹ́ ntó fẹ́ ntó bá lọ ìtìkáfù yẹn gangan, òun ni ó mọ̀ yẹn jú ń bẹ̀ ní ó fi mọ jọ́sìn fún Ọlọ́run. Ànábì jókòó, kó jẹ́ pé àbí kó jẹ́ tẹlifóònù lẹ́yìn ó kàn mọ́ pé gbogbo bá tọ̀hún sọ̀rọ̀, bá gbá sọ̀rọ̀, báwo sọ̀rọ̀ nínú ìtìkáfù. Kọ́dà àwọn àfáà míì gan, wọ́n ní èyí tó dára jù nínú àwọn àfáà wa, àwọn onímọ̀ ẹ̀sìn, olùmọ̀ ẹ̀sìn lásìkò yìí, wọ́n léyìí tó dára jù ní pé wọ́n bá ṣeé ṣe kó ju pọ̀tábù ẹ̀ síbi kan gan, kó ju síbi kan torí kó má kó bá ẹ̀, kí wọ́n lè rí, kó má jẹ́ pé ó kàn wọnú ìtìkáfù ó sì jáde bó ṣe wọ̀ náà ló jáde, òní ráfà nìkan mú jáde ń bẹ̀ yẹn.
Àwọn yẹn ló ti pọ̀ lásìkò wa yìí.
Ọlọ́run ṣàánú wa.
Mọ́sáàsì ọ̀dọ̀ mi, wọ́n mọ̀ ń rọ̀ṣù wá ṣe ìtìkáfù ni, àmọ́ tó bá lọ bẹ̀, ó rí wọn ń jókòó jọ báyìí, wọ́n mọ̀ rojọ́ ni.
Subhanallah,
Orí fóònù níbí, orí tìbí ń bí ní ọmọ tẹ WhatsApp tí a ṣe wá sí ṣe wá sí tó ń tí bẹ́ẹ̀ náà. Kọ́dà ẹlòmíràn wà ń bẹ̀ gan, yóò mọ̀ pé bísínẹ́sì yóò mọ̀ ní yóò mọ̀ náà jẹ́ àránṣẹ́.
Inna lillahi.
Kọ́lọ́n kó ṣàánú wa ni.
Kọ́lọ́n ṣàánú wa, kó jẹ́ kí ó yé wa, káwọn èèyàn ó padà ní ẹ wo anabi sallallahu alaihi wasallam, anabi ọ̀rọ̀ tánàbì sọ nínú ìtìkáf, wọ́n sọ òun ni nígbà tí Sọfíyà tó wá bá anabi, ó nídìí àti wá sọ́dọ̀ anabi ní ìtìkáf, tó wá bá òjíṣẹ́ Ọlọ́run bí alayhi salatu wassalam, lànàbì bá sọ̀rọ̀. Nígbà tó sì bá sọ̀rọ̀ tí wọ́n ti sọ tí wọ́n fẹ́ sọ, ó sì wò jáde. Kọ́dà gan anabi sì nítorí pé lẹ̀ ti ṣú lànàbì fi sìn alayhi salatu wassalam. Ẹ wo òjíṣẹ́ Ọlọ́run alayhi salatu wassalam, anabi Ọlọ́run sì ni gbogbo àwọn eléyìí ìmọ̀nà ni tó fi lélẹ̀ fún wa, káwa náà mẹ́kọ̀ọ́ láti bẹ̀. Tó bá já sí pé ilé ẹjọ́ ni àyè ìtìkáàfù ń tẹ̀yàn lọ ṣe ń bẹ̀ nìyẹn, á ti rí pé anabi náà ṣáájú wa bí. Àmọ́ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ìjọsìn yẹn gangan ló gbélé Igbá àyà nínú ìtìkáàfù ẹ̀. Ó yẹ kí àwa náà kí alámòjútó eléyìí.
Dókítà, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀ lórí gbogbo àlàyé fínífíní tí ẹ fi tó wa létí, gbogbo èyí tẹ̀ tí ì gbọ́ nípa ọ̀rọ̀ ìtìkáàfù, mọ̀ pé gbogbo àlàyé ẹ̀ ni ẹ ti gbọ́. Àmọ́ kí á tó kò lérí ọ̀rọ̀ ìtìkáàfù ni, láwùjọ wa yìí, àwọn ní Sufi wọ́n ní kinní kan tí wọ́n ń pè ní halwa. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ṣe lálàyé tẹ́lẹ̀ wípé ìtìkáàfù lè mọ́ jẹnu àwẹ̀, lè jẹ́. Ǹjẹ́ ṣé ìtìkáàfù yẹn náà là ń pè ní halwa ni, àbí halwa tí wọ́n yàtọ̀ sí ìtìkáàfù? Torí pé tá a bá sọ fẹ́ lómi nísìn, yóò ní halwa tó ń ṣe òun náà ní ìtìkáàfù. So ẹ̀yànnà náà rí ni kí a tó máa tẹ̀síwájú.
Ọlọ́run bá wa sẹ́yìn ní ẹ̀san lóore, nítorí ìbéèrè tí ó pàtàkì ni, torí pé nǹkan tí ó wà ní láwùjọ wa ni. Kíní kan wà, nùtọ̀ kan wà tí mo gbàgbé nínú ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan tó sì wúlò fún àwọn tí ń ṣe ìtìkáàfù.
Àwọn tí ń ṣe ìtìkáàfù náà.
Òun ni wípé inú ṣíṣe ìtìkáàfù ní mọ́sálásí, àwọn àlùfáà sọ̀rọ̀ ń pa ìta mọ́sálásí, ṣé ẹ̀yẹn lè jókòó ń bẹ̀ náà kó máa ṣe ìtìkáàfù? Wọ́n ní tí ó bá jẹ́ pé mọ́sálásí yẹn ní ọ̀gbó, inú oníkòtì oní ọ̀gbó, inú ọ̀gbó yẹn, naam, ìdájọ́ mọ́sálásí ní bẹ fún bẹ́ẹ̀ yẹn náà, ẹ̀yẹn lè ṣe ìtìkáàfù ń bẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá wà nínú mọ́sálásí gan, bó bá jáde síbẹ̀ yẹn, kò sí láì fi kan bẹ̀. Àmọ́ ta mọ́sálásí tí kìí ṣe pé ìhọ̀gbó kan wà ń bẹ̀, kòròtì kan wà ń bẹ̀.
Ó fẹ́ mọ́ lọ́wọ́ wáyé wáyé ni, ó fẹ́ mọ́ lọ àwọn tí ń kọjá, Kò ní kò tún kò sínú ìbádà kan mọ́.
àwọn tí ń lọ tí ń bọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo
kọ́lá yóò mọ sọ̀rọ̀ sẹ́lómi ní lérí tí ọ̀nà gan.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run kó ṣàánú ni.
Ká wá padà sí ìbéèrè tẹ́ béèrè pé ṣé n tá ń pè ní ìtìkáàfù, ṣé òun náà ní khalwa tí àwọn Sufi, tí àwọn onísúfì tí wọ́n máa ń wọ̀ yẹn? Èsì ni wípé òun kọ́ o, kì í ṣe ìtìkáàfù ní khalwa tí wọ́n ń wọ̀ yẹn. Èyí torí pé Ọlọ́run sọ nínú Al-Qur'an Suratul Baqara pé Ọlọ́run sọ nínú Suratul Baqara yìí pé wa antum aakifuna fil masajid wala tubashiruhunna wa antum aakifuna fil masajid. Ọlọ́run sọ ilẹ̀ sàn lórí wala tubashiruhunna wa antum aakifuna fil masajid. Ọlọ́run tá a bá fẹ́ ṣe ìtìkáàfù nínú mọ́sáàsì ni, ó ní ẹ má súnmọ́ àwọn obìnrin yìí nígbà tí ẹ bá ti ṣe ìtìkáàfù nínú àwọn mọ́sálásí, tí ń tọ́ka sí wípé eléyìí yàtọ̀ ní láàrin khalwa àti ìtìkáàfù. Ọlọ́run gangan fún ara ẹ̀ ló fi yàtọ̀ sí àárín wọn. Ajá sí pé ìtìkáàfù òun tiẹ̀ ìbáàdà ni, ìjọsìn fún Ọlọ́run ni tánàbí gbà wá fún wa láti ọ̀dọ̀ Ọlọ́run alayhi salatu wassalam. Àmọ́ khalwa yẹn, eléyìí yẹn kò sí nínú ìbáàdà, eléyìí ò sí nínú ìbáàdà. Ìyàtọ̀ ń bẹ láàrin àwọn méjèèjì. Ìtìkáàfù ní wíwọ̀, ẹ rí wípé nínú tí àwọn àlùfáà sọ òun ni wípé téèyàn bá ń ṣe ìtìkáàfù, ọ̀rọ̀ yẹn ni fún kó lọ kírun jàmá. Bẹ́ẹ̀yàn bá ń ṣe ìtìkáàfù, ọ̀rọ̀ yẹn ni fún ẹ kó kírun jímà, tí ó bá já sí pé ní tí jímà ṣe ọ̀rọ̀ yẹn fún. Khalwa ńkọ́, àwọn tí
wọ́n yóò lọ ká sínú ilé ni, yóò tilẹ̀kùn méjì síbẹ̀ ní.
Àwọn tí wọ́n ń wọ khalwa, àwọn ń wọ khalwa fi ṣe Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, kò sírun téèyàn lè ṣe ń bẹ̀, kò sírun tí bó kódà kó jẹ́ Kùránì ló ń kà nínú khalwa ẹ̀ tó wọ̀, kódà kó jẹ́ pé adhkar ló ń ṣe, ń pé ká tẹ̀ sọ pé kì í ṣe pé àwọn pèkúpè kan, kì í ṣe àwọn fàkúfà kan lẹ́yìn tó ń fà, ń pé orúkọ Ọlọ́run gangan ló ń pè, Alukurani ló ń kà. Tó o bá ti lọ kí irun jàmá tó jẹ́ ọ̀rọ̀ yẹn ní mọ́sálásí, ó lọ kí irun jímọ̀, gbogbo tó ń ṣe ẹ̀ṣẹ̀ ni fún ẹ.
Àwọn kan tẹ̀ tún máa ń ṣe tó wọ́n tó láwọn ń ṣe 40 jours ni wọ́n lọ tira àwọn mọ́ bẹ́ẹ̀. Gbogbo jímọ̀ mélòó lè lóyún fẹ́ fi ráre.
Subhanallah.
Tí ò kí yóò sì inú òun náà fi ń súnmọ́ Ọlọ́run.
Ẹ wo nǹkan. Subhanallah.
Irú súnmọ́ Ọlọ́run wo ni ọlọ́mọdé àgbà ṣe tá nìyẹn.
Dókítà, Ọlọ́run bá sẹ́yìn lẹ́sàn-án ìgbà tó ti jẹ́ pẹ́ni tí ń ṣe ìtìkáàfù tó jẹ́ súnà gan, bó bá ń fi ìrun jímọ̀ lẹ̀ tó jókòó tó lóun ṣe ìtìkáàfù tí ò ṣe Ẹ ṣe ìtìkáàfù ò wúlò kan, kò wúlò.
ìtìkáàfù ò wúlò.
Bóun nìkan tí a sọ èyí tí ó já sí pé àwọn èèyàn wọn dédé dá eléyẹn ńlẹ̀ ni. Ìyàtọ̀ tí tún bẹ láàrin wọn nítorí pé àwọn ẹlòmíì, èmi náà máa ń gbọ́ngbà míì tí wọ́n máa ń ní ṣẹbá nàbí ṣe khalwa alayhi salatu wassalam, pé ànábì ń lọ wà nínú kòtò gbúra ẹni kìnnìkan Jibril lọ bá ń bẹ̀ pé khalwa ni mo lọ ṣe, pé òjíṣẹ́ Ọlọ́run mo lọ ṣe ìbádà ń bẹ̀. Àmọ́ èyí tá a bira wa ni wípé ìjọsìn tánàbì ń lọ ṣe ń bẹ̀ láwọn àsìkò náà, ṣé Ọlọ́run ti gbé dìde lójíṣẹ́?
Ó yẹ kálàyé ni wọ́n
Lẹ́yìn ìgbà tọ́lọ́run wá gbé dìde lójíṣẹ́, ǹjọ́ ṣe kálùwà, ṣé ó lọ bẹ̀ kò ṣerú nǹkan bẹ́ẹ̀.
Ọlọ́bẹ̀ mọ́.
Àwọn tí òjíṣẹ́ Ọlọ́run, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ṣáájú kọ́lọ́run tó rán níṣẹ́ tí ó já sí pé ó bá Ìsìláàmù lọ, ànábì tún sọ gẹ́gẹ́ bí irú tó ní ẹ̀yìn òun lọ hilfu pé hilfu fudul, pé ó ní àwọn tí wọ́n pawọ́pọ̀ pé káwọn jọ rọra tàwọn lọ́wọ́, ànábì náà wà ń jókòó yẹn tí wọ́n ti jọ ṣe ìfi ọwọ́ wẹwọ́ kájọ pawọ́pọ̀ kájọ rọra wa lọ́wọ́. Ànábì lọ, ó ní tí wọ́n bá pè òun sírú ẹ̀ nínú Islam òun lọ, tí ń túmọ̀ pé ànábì fọwọ́ sírú nǹkan bẹ́ẹ̀ nìyẹn. Àti àwọn àpèjúwe eléyìí pọ̀. Àmọ́ khalwa pé ànábì lọ jọ́sìn nínú kòtò, ẹ mélòó la ànábì ṣe lẹ́yìn ìgbà tọ́lọ́run gbé lójíṣẹ́? Ẹ rí i pé ànábì ò ṣe rí, tí ń tọ́ka sí pé kíní yìí ní ṣíṣe kì í ṣe ìjọsìn ni, nítorí pé àdádálẹ̀ ni nínú Islam, àdádálẹ̀ ni. Eléyìí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin àlètìkáàfà àti khalwa tí wọ́n ń wọ̀.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀. Tó báyìí tí ìbéèrè bá ń bẹ lọ́dọ̀ àwọn tí ń wò wá láti ilé, àsìkò ti tó fún yín báyìí tí a ṣí òpó kalẹ̀ fún ẹni tí ó bá ní ìbéèrè kan méjì, ó jẹ mọ́ ìtìkáfù ni àbí ó jẹ mọ́ bọ́ọ̀lá tí ń pè àbó jẹ mọ́ Lailatul Qadr, àbọ̀ bá tí ní ìbéèrè míì náà léyìí torí wípé yóò wúlò fún ọ. Àsìkò ń bẹ fún ọ láti lè ṣèbéèrè. Àmọ́ kí a tó bẹ̀rẹ̀ sí ní gba ìbéèrè, a sì mí díẹ̀ tí a tún padà wá báyìí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó gẹ́gẹ́ bí a ṣe ń bá a lọ wàyí o, àsìkò tó láti lè máa gba ìbéèrè ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti ilé. Gbogbo ẹni tí ó bá ní ìbéèrè láti bi wá nípa owó Lailatul Qadri ni, nípa ìtìkáfù ni, àbí nípa mẹ́wàá àgbẹ̀yìn kí la láti ṣe ń bẹ̀, ẹ pè wá, ẹ gbá wa láago lórí 56 44 39 111. Ẹ̀yin tí ó bá ń pè wá láti òkèèrè, ẹ̀yin ẹ fi 229 sí, àbí ó jẹ́ ìlú English ni o, +229.
Salamu alaikum.
Wa alaikum salam rahmatullah. Ta ni ń pè wá o láti bí?
Doctor Ọlánú kan láti ìlú Congo, Pointe Noire.
Ọlánú kan.
Bẹ́ẹ̀ni,
Ọ̀nà yìí jì sí wa lóòótọ́, ẹ mọ́ ń tẹ̀lé wa ní gbogbo. Ọlọ́run bá wa san yín lẹ́san.
Doctor, nǹkan mi ní, nǹkan mi ní, nǹkan mi ní, doctor, nǹkan mi ní, Sunna TV, nǹkan mi ní.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rí.
Àmín, àmín.
Ìbéèrè Tó àwọn bàbá ń kí yín, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rí.
Mo kí àwọn bàbá níkalẹ̀. Ok, ìbéèrè mi lọ báyìí náà ni wípé a fẹ́ bẹ̀rẹ̀ tàájùd lálẹ́ yìí nísìnyí.
Naam.
Mọ́sáàsì ibi tí a sì máa ń kí tàájùd náà, à partir de 21 heures ni mo ní ká bẹ̀rẹ̀ tàájùd. 21 heures la máa ń bẹ̀rẹ̀, a máa ń parí nìkan bí 23 heures. Kí agbẹ́dà kìtà ìlú àìtómi ní kò nípa máa ń darí lọlé, ṣé kò mú láìfi kan dání?
Tó dókítà, àwọn ní aago 9 làwọn ti ń bẹ̀rẹ̀, pé aago ìṣáì làwọn ti ń bẹ̀rẹ̀ tàájùd. Ẹ bá fi ń lọ aago 11 tàájùd tàwọn ti ó ti délẹ̀.
Naam. Ìbéèrè tí ẹ béèrè nípa pé àsìkò tí ẹ ń lò fún àtàhajjud ó kéré gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe rí sí, ìbéèrè tí ó dáa ni. Èsì ẹ̀ òun ni wípé kò sí láìfí tí ó bá já sí wípé àwọn jàmá mọ́sálásí yẹn, ìyẹn ni tí ó bá wọn lára mu, nítorí wípé fífa irun tahajjud gùn, fífa gùn, ó wà lórí bí àwọn jàmá mọ́sálásí bí wọ́n bá ṣe wà, gẹ́gẹ́ bí àwọn àlùfáà onímọ̀ bí wọ́n ṣe sọ. Tí ó bá jẹ́ pé alhamdulillah, Ọlọ́run ní kí ara wọn lẹ́mìí àti lè dúró pípẹ́ dáadáa, ó dáa kí àwọn tí wọ́n bá jẹ́ ìmáàmù kí wọ́n jẹ́ kí ó máa gùn díẹ̀, kó má já sí pé láàrin bí ìṣẹ́jú mélòó kan ni wọ́n ti máa parẹ́. Àmọ́ tí ó bá já sí pé àwọn tí wọ́n ń bẹ mọ́sáàsì, àwọn àgbàlagbà, bóyá àwọn aláàárẹ̀ àbí nǹkan kan, wọ́n ń bẹ láàrin wọn, Irú eléyìí bí ìmáàmù bá bí wọ́n bá ń gé kúrú, tí ó bá já sí pé lè ní ó bá àwọn ẹni tí wọ́n jẹ́jẹ́ mọ́ lára mu, kò sí láì fi ń bẹ, nítorí pé kò sí ẹ̀ṣẹ̀ kan bẹ̀. Tí ó bá wá wà bẹ́ẹ̀, ẹni tí ó bá rí wípé òun lágbára láti lè ṣe jù bẹ́ẹ̀ lọ, nígbà tó bá padà délé, kó máa lọ kí èyí tí ó bá ti fẹ́ kí.
Tó, ta ló wà lórí òpó o? Ẹni tó wà lórí òpó, ẹ̀yin ta ni o?
Alo, salamu alaikum.
Aleykum salam. Ẹ̀yin ta ni láti bo lẹ ti ń pè wá?
Ẹ kú iṣẹ́ ládá.
Ẹ̀yin ta ni láti bo lẹ ti ń pè wá?
Àti Lomẹ ní Àfá Yusuf.
Àfá Yusuf, Àfá Yusuf, bó ní nǹkan o?
Adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fọ́lọ́run.
Ẹ kó gbẹ, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín, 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 àmín.
Ìbéèrè yín o.
Ìbéèrè mi lọ báyìí.
Naam.
Ṣé dandan ni kíyàn ṣe ìyáàmìlẹ́ náà ní jàmá ni àbí olú ẹ̀ lè dá sí lóhùn nìkan?
Tó, ẹ gbé sí lẹ́nu àwọn dókítà wa.
Naam, ìbéèrè tí ẹ Àmín.
Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́.
Ọlọ́run sẹ́yìn ní ẹ̀san lóore. Ìbéèrè tẹ́ béèrè pé ṣé dandan ni kẹ́yìn ó ṣe é ní jàmá àbí kẹ́yìn ó dákí fún ara ẹ̀? Ẹ̀yẹn lè dákí fún ara ẹ̀, kò sí láì fi ń bẹ̀ yẹn. Kì í sì ṣe ọ̀rọ̀ yẹn ní tẹ́lẹ̀ náà, kì í ṣe ọ̀rọ̀ yẹn ní tahajjud, kì í ṣe ọ̀rọ̀ yẹn ní qiyamul layl. Àmọ́ kẹ́yìn ó kí pẹ̀lú imam yẹn ló dára jùlọ, nítorí pé tẹ́yìn ó bá kí pẹ̀lú imam, oore tí anabi alayhi salatu wasalam tí ń bẹ fẹ́ tí ó bá bá ìmáàmù kí kò ní sí fẹ́ ń tọ̀hún. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní man qama ma'al imami hatta yansarif kutiba lahu qiyamu layla. Ọlẹ́yìn tí ó bá bá ìmáàmù kí ní jama ní masáàsì títí dìgbà tí wọ́n fi parí irun fún tí wọ́n fi kí wítìrì, irú ẹni tọ̀hún wọ́n kọ́ ládàá pé ó fi gbogbo òru yẹn kí irun ni. Nítorí náà bẹ́ẹ̀ yẹn bá kí ní jama yẹn ló dáa. Ẹ̀yẹn náà sì ni tí ó wá láti ọ̀dọ̀ àwọn sahaba nabi alayhi assalatu wassalam. Umar radiyallahu anhu nígbà tí ó di àsìkò tiẹ̀, ó kó àwọn èèyàn jọ, ó yan ìmáàmù méjì fún wọn. Ìmáàmù Ubay ibn Ka'b, òun ni Umar ní kó máa fi àwọn jama àkọ́kọ́ kó máa fi wọ́n fi kírun. Àwọn eléyẹn wọ́n jọ kí 10. Ẹlòmíì ó tún wá wá, òun náà ni Tamim ibn Aus Ad-Dari, òun náà ó wà, òun ó tún fi àwọn míì náà ó tún bá òun náà, yóò tún bá òun náà kí, yóò tún bá òun náà kí irun. Ajá sí pé kíkí ní jàmá yìí, èyí náà ni tí ó ní ọlá jù lọ, lẹ́yìn ó fi lè rí oore tí òjíṣẹ́ Ọlọ́run sọ yìí alayhi salatu wassalam. Allahu ta'ala.
Tó, Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn-án dókítà. Náà ta ní ń bẹ lórí òpó? Kí ni ibo lẹ ti ń pè wá o?
Wa alaikum salam wa rahmatullah.
Ẹ̀yin ta ni láti ibo lẹ ti ń pè wá?
Láti South Africa.
Láti Africa. Orúkọ yín?
Ibn Baz ẹlẹ́mìí tútù.
Náà ẹ pa tẹ́lẹ̀ yín yẹn, ẹ pa tẹ́lẹ̀ yín yẹn, kò jẹ́ ká gbọ́ ohun tẹ́ ń wí. Ẹ pa tẹ́lẹ̀ yín, kò jẹ́.
Ibn Baz ẹlẹ́mìí tútù.
Ok, Ibn Baz. Ó kàn lálẹ́ tẹ̀ ń jẹ́ gan. Láti Côte d'Ivoire. Naam, kí ni ìbéèrè yín?
Bẹ́ẹ̀ni, láti Côte d'Ivoire.
Naam, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni pé ẹni tí ó wá fẹ́ ṣe kálúà, ó fẹ́ ṣe kálúà bí àwọn bàbá ṣe wí.
Kálúà bí itikaf.
Àmọ́ tí ó fẹ́ ṣe kálúà.
Kálúà, naam.
Àmọ́ ó wá lọ ṣe nínú mọ́ọ̀sì gangan tí fi ń kí gbogbo wákàtí márùn-ún rẹ̀.
Ok.
So kò sì fa ó kọ kó kọ. So ṣé irú ẹni yẹn ṣé wọ́n sọ́dà bẹ́ẹ̀ tó ní ládàá àbí kó má ṣe kálúà rárá rárá ni?
Tọ́, wọ́n ní kálúà ẹnìkan lọ ṣe inú mọ́sálásí, bó ló ṣe jẹ́?
Wọ́n ní tí ṣé èèyàn lè ṣe kálúwà nínú mọ́sálásí
tí ó sì fọwọ́ kọ kó kọ.
Èsì ni wípé ẹni tí ó bá lọ jókòó nínú mọ́sálásí fún àsìkò kan, gẹ́gẹ́ bí àwọn àlùfáà mi ṣe sọ wípé kọ́dà gan èèyàn lè ṣe kálúwà fún sáà, ìyẹn wákàtí kan, bí wákàtí 5 ló fẹ́ fi ṣe ni o. Ẹni tí ó bá wá lọ jókòó tó já sí pé nínú mọ́sálásí ló lọ jókòó, ló já sí pé àníyàn kálúwà ni òun dà, irú ẹni bẹ́ẹ̀ yẹn àníyàn, nítorí pé àníyàn náà ṣáájú tẹ́yìn bá fẹ́ ṣe ìtìkáfù kó láníyàn pé òun fẹ́ ṣe ìtìkáfù, tí ó bá ṣe bẹ́ẹ̀ yẹn kò ní jórúkọ ìtìkáfù, kò sì ní jẹ́ ìbádà fún Ọlọ́run. Àmọ́ àwọn iṣẹ́ tó bá ṣe ń bẹ̀ Tó bá já sí pé ń ka alukur'an ni, bí mùsùlùmí tó jókòó sí mọ́sálásí ní èyí owó jẹ nínú àsìkò tí fi ń ka alukur'an tí ò dàníyàn ìtìkáàfù kan, bẹ́ẹ̀ irú bẹ́ẹ̀ náà ni tiẹ̀ náà, bó bá ka alukur'an níbẹ̀ yóò gbalada alukur'an. Bó jẹ́ pé ó jókòó ló ṣàdúrà ni o, pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run ó gba àdúrà ẹ̀ pẹ̀lú àwọn tí àwọn májẹ̀mú ẹ̀ bá ti pé. Gbogbo àwọn iṣẹ́ tí ó bá jẹ́ṣẹ́ dáadáa tó bá jẹ́ yẹn ni tí ó gbé ṣe ń bẹ̀, yóò gbalada tí ó ṣe yẹn. Àmọ́ yẹn kò lórúkọ kálúwà kan nínú ẹ̀sìn Islam. Àlẹ́ ìtìkáàfù wọ́n ń pè ní ìtìkáàfù, wọ́n tún ń pè ní jiwar. Bẹ́ẹ̀ yẹn bá lọ jókòó nínú mọ́sáàsì èyàn nísìnyìí, àwọn àlùfáà mi sọ pé jiwar eléyẹn kìí ṣe ìtìkáàfù ni. Àwọn àlùfáà mi wọ́n sọ pé kìí ṣe ìtìkáàfù ní tẹ́yìn bá kan lọ jókòó nínú mọ́sáàsì pé mo kàn fẹ́ ṣe ìbádà bíi mélòó kan ńbẹ̀, tẹ́yìn bá ṣe bẹ́ẹ̀, eléyẹn wọ́n ń pè ní jiwar, yóò sì ní ládàá eléyẹn náà. Àmọ́ kálúwà yẹn, torí pé eléyẹn ò sí inú ẹ̀sìn tẹ́lẹ̀, kẹ́yìn ó kú mọ́ dà níyàn pé kálúwà kan tí anabi òfin rán wa alayhi salatu wassalam.
Tó mo pé Ibn Baz ẹ̀ ń gbọ́ àlàyé dáadáa. Gbólóhùn kálúwà ni kò sí nínú ẹ̀sìn wa, kò sí ààrin nínú àkọọ́lẹ̀ tíra kan nínú tíra súnà wípé kálúwà ń tá a gbọ́ lọ́dọ̀ ànábì kó jẹ́ itikaf sallallahu itikaf àbí kó jẹ́ jiwar. Bẹ́ẹ̀ bá lọ gbé owó kọ̀ọ̀kan tẹ́ wá ń lọ ṣe àwọn nǹkan kan, kódà kó jẹ́ nǹkan ìbádà lẹ́ ń ṣe tí kò sì bá òfin tí Ìsìlámù gbé wá, tó ọ̀rọ̀ àlàyé náà ni wọ́n ti ṣe fún yín yẹn o. Kẹ́ ẹ ṣọ́n tẹ́ bá máa ṣe, ní tá a bá fẹ́ máa ṣe kó máa jẹ́ ní tó bá ní tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbé kalẹ̀, kí Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Naam, ẹni tó bá tún ní ìbéèrè, òpó tí wà ń ṣíṣí kalẹ̀ báyìí o. Tó dókítà, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Naam, ẹ̀fọ́lú ẹlẹ́kọ́ wọlé láti bó.
Alo, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Ẹ kú iṣẹ́ ládàá o.
Àdúpẹ́ fọlọ́run. Ẹ̀yin ta ni wọ́n láti bọ́ lẹ ti ń pè wá o?
Èmi àbá ìṣúná mo tún padà pè láti lọ.
Láti Lomé. Naam, àfáà Yusuf, ìbéèrè yín o.
Ìbéèrè mi tí mo fẹ́ béèrè ni pé ṣé ìwọ̀nba inú àwẹ̀ nìkan náà ni ẹ máa ń ṣe ìtìkáfù ni, àbí gbogbo gbàgbé àti ẹ̀ ń bá ráyè pé òun lè jókòó sínú mọ́ṣáláṣí tó lè fi ní ó lè fi ṣe ìtìkáfù fún rẹ̀ nìkan, àbí inú àwẹ̀ nìkan náà ní ìtìkáfù wà?
Tọ́ ẹ mọ̀ gbọ́ àlàyé lẹ́nu àwọn dókítà wa. Ǹjẹ́ ìtìkáf ṣé inú àwẹ̀ nìkan ni àbí a lè ṣe ìtìkáf ní ẹ̀yìn àwẹ̀?
Àwọn olùmẹ̀sìn wọ́n sọ fún wa wípé èèyàn lè ṣe ìtìkáàfù ní àsìkò míì, àmọ́ èyí tó ní ọlá jùlọ náà ni kó jẹ́ nú Ramadan, pàápàá jùlọ nínú mẹ́wàá gbẹ̀yìn, nítorí pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam kò fi àsìkò kan fi ṣe ìtìkáàfù yàtọ̀ sínú Ramadan, àfi nígbà tí ó fi ń lẹ̀ nínú mẹ́wàá gbẹ̀yìn ní àsìkò kan tó wá san nínú oṣù Shawwal. Àmọ́ èyí tí ó wá, àfi tí ó bá já sí pé èèyàn bá lérí ẹ̀, téèyàn bá lérí pé ìrẹ́ Ọlọ́run tó bá ṣe báyìí fún mi, mò ń ṣe lérí pé ń ṣe ìtìkáf ní àyè báyìí ní àsìkò báyìí, èyí téèyàn bá lérí ẹ̀yìn ó ti di ọ̀rọ̀ yẹn fún yàn kẹ́yìn ò ṣe lásìkò tí ó sọ yẹn náà. Ajá sí pé kò sí láìfì kẹ́yìn ó ṣe ìtìkáf ní àsìkò míì, àmọ́ ní Ramadan àwọn àlùfáà ní èèyàn ní ó ní ọlá jùlọ, nítorí yẹn ní Ànábì ṣe alayhi salatu wassalam.
Ọlọ́run kò wá sẹ́yìn lẹ́sẹ̀ rẹ̀ dókítà. Tó ẹni tí ń bẹ òpó ti wà nílẹ̀ báyìí fún ẹni tí ó bá tún ní ìbéèrè nípa ètò tá à ń bá lọ. Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn rẹ̀. Naam, ta ló ń bẹ lórí òpó? Naam.
Salaam alaikum.
Wa alaikum salam tula. Ẹ̀yin ta ni ọ láti wọlé tí ń pè wá o?
Dr. Ọlá kan náà ló tún padà wá.
Ọlánú kan wọ́n ló lò nígbà náà.
Ẹ bọ̀ ẹ ọ̀kan nínú àwọn amúlégbè mi wọlé nísìnyí, mò ń ṣàlàyé fún un, ó nìna pé nǹkan tó róhun lójú náà ni pé wọ́n ní kéèyàn sùn kéèyàn wá dájí fi bẹ̀rẹ̀ tàájú, òun ló fi dáa jù. Mo ní kó ní sùúrù kí n tó béèrè náà.
Tó ọ̀dà, ǹjẹ́ ká sùn ká tó wá jí fún ṣé ó ń bẹnu mọ́jẹ̀mú?
Naam, ẹni tí ẹ sọ yìí, nítorí pé bẹ́ẹ̀ ṣe béèrè ẹ lẹ́ẹ̀kan, bí ìgbà tó já sí pé àsìkò náà bó ṣe máa ń bí mo tí a gbọ́ yé sí nìyẹn, ń pé àsìkò náà oògùn àsìkò tí wọ́n fi ṣe. Kíni qiyamul layl, Gbogbo oorun tẹ̀yìn bá ti kí ní ba'dal isha àti fi lọ di alfajir, òun là ń pè ní qiyamul layl. Tí ẹ̀yẹn bá wá lọ sùn tó jí tó wá kí irun lóru, ìyẹn ni wọ́n ń pè ní atahajjud. Àmọ́ tahajjud gan ó wọnú qiyamul layl. Ṣé wá rí àwọn àsìkò qiyamul layl gẹ́gẹ́ bí a ṣe sọ yẹn, gbogbo ìgbà tí ń bá ń sún síwájú lóru náà ni fi ń dára jùlọ. Èyí tí wàá jẹ́ mẹ́ta gbẹ̀yìn òun ló fi dára jùlọ. Ẹ rí i pé ìrun qiyamul layl tànàbí Dawud alayhi salatu wassalam tí òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa, tó sọ pé òun sì ní èyí tí ó dára jùlọ. Kana yanamu nisfa layl, máa ń sun, máa ń fi ìlàjì àkọ́kọ́ ní òru láti alẹ́ tí fi lọ di ìlàjì òru, ń fi máa ń fi àsìkò yẹn sùn ni. Yóò wá dìde, yóò fi thuluthu yẹn, ìdá mẹ́ta èyí tó kù yẹn, yóò fi kí qiyamul layl. Lẹ́yìn ìgbà yóò tó wá sùn kí ilẹ̀ tó mọ́. Anabi Dawudu máa ń ṣe bẹ́ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run náà sì ní ojú kòkòrò láti wí pé òru mẹ́ta àbí ìdá mẹ́ta gbẹ̀yìn yẹn gangan òun lànàbì fi máa ń ṣe atahajjud. Eléyìí ń tọ́ka sí pé àsìkò tó ní ọlá jù lọ òun lòru la máa ń ṣe atahajjud, nítorí pé ìrun tẹ̀yàn ń kí lẹ́yìn ìgbà tí ẹ̀yàn bá ti sùn tí ó jí ni. Àmọ́ gbogbo ẹ̀ náà kìyàmù layl ni wọ́n ń pè. Bí ẹ̀yàn bá wá rí àbí tí nǹkan kan bá wà tó lè kọ díẹ̀ èèyàn láti kí lóru, òjíṣẹ́ Ọlọ́run alayhi salatu wassalam sọ fún Abu Hurairah pé kó máa kí kí ó tó sùn. Èèyàn náà tó sì kí yẹn náà kìyàmù layl ni. Bí imam tí ó bá já sí pé àwọn ń kí ti àtàràwíhì yẹn nìkan ni wọ́n ń dá dúró bẹ́ẹ̀, bóyá ó ṣeéṣe kó jẹ́ pé tí àwọn onímọ̀ ẹ̀sìn míì tí wọ́n sọ fún wọn pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam pé kì í lé lórí 11 lóru tí ó wá láti ọ̀dọ̀ Aisha radiyallahu anha, làwọn ṣe rí wípé táwọn bá ti kí ti àkọ́kọ́ yẹn, àwọn ò gbọ́dọ̀ tó padà káwọn tó wá kí ìmíì. Ó sì da tẹ́ béèrè ká ṣe àlàyé ní àlàyé díẹ̀ láàrin yẹn. Ṣe rí èyí àkọ́kọ́ ń kí irun kan lálẹ́, èyí tá àkọ́kọ́ ń kí yẹn tarawih nínú mẹ́wàá gbẹ̀yìn tí a ní kí ṣáfún àti wítìrì, tá a wà lọlé bẹ́ẹ̀ nìkan bá fẹ́ sùn yóò sùn, tá a tún wá padà tá a tún wá kí. Èyí tá à ń padà wá kí yẹn ní àsìkò ànàbí sallallahu alayhi wa sallam kò sí bẹ́ẹ̀, kò sí lásìkò ànàbí alayhi salatu wa salam. Irun kan náà lànàbí fi wọ́n kí ní òru kan bẹ́ẹ̀, ó fi wọ́n kí dé ìlàjì òru. Lóru kan bẹ́ẹ̀, ó fẹ́ kọ́dà fájìrì fẹ́ tó gan tí ó fi wọ́n kí, tí àwọn gan tiẹ̀ ń bẹ̀rù pé ǹjẹ́ àwọn ó bá sáàrì. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam bí ó ṣe kí tiẹ̀ nìyẹn. Àwọn ní àsìkò Abubakar bó ṣe wà lásìkò anabi náà ní alayhi salatu wasalam. Ní àsìkò Umar ní Umar wá ṣe gẹ́gẹ́ bá a ṣe sọ yẹn pé ẹnìkan kọ́kọ́ máa fi àwọn èèyàn kí 10 lákọ̀ọ́kọ́, tí wọ́n bá fi wọ́n kí, tó bá di òru lọ́hùn lẹ́nu mi ò tó wá fi àwọn èèyàn fi kí 10 mi ní òru. Umar wá ń sọ fún wọn pé alladhi taraktumuhu afdal, ìyẹn ni pé èyí tẹ́ àwọn tí wọ́n ń kíta àkọ́kọ́ yẹn tí wọ́n bá kí tán, Umaru gbà tí wọ́n kí tán jọ kan, Umaru sọ fún wọn pé èyí tẹ́ wá fi lẹ̀ yẹn ló ní ọlá jùlọ yẹn, èyí tẹ́ fẹ́ kí ní òru. Àmọ́ apá kan àwọn àlùfáà wọ́n pè ní àtàkìb, ká kíkan lálẹ́ tán, ká tún lọ, ká lọ sinmi, ká tún padà ká kí mi. Ní táwọn àfáà fi ń ṣe bẹ́ẹ̀ òun ni wípé àwọn èèyàn ò lẹ́mìí àti dúró kí i. Ká sọ wípé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ látẹ̀yìn ìṣá yìí gẹ́gẹ́ bá nàbì ṣe ń kí fífi lọ di pé fájìrì fẹ́ tó. Ṣé alágbára ẹ̀? Alágbára ká ṣe bẹ́ẹ̀. Ìdí nìyẹn ló jẹ́ pé àṣẹ nínú àwọn onímọ̀ ẹ̀sìn náà ní ìyẹn náà ò burú nítorí kí ó lè rọrùn fáwọn èèyàn láti lè ṣe, kó lè rọrùn fún wọn. Al-Imam Muhammad rahimahullahu ta'ala nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ ni wípé la ba'sa bi dhalika, ó ní kò burú. Nítorí náà sì farati ni wípé ó wá láti ọ̀dọ̀ Anas ibn Malik tí ń jẹ́ sahabi anabi sallallahu alayhi wa sallam, tí ó sọ pé la yarji'una illa li khairin yarjuna aw li sharrin yahdharuna. Ó ní káwọn èèyàn ó lọ lé kan tó padà wá kí mi yẹn, wọn ò ní wá, wọn ò ní ṣerú ẹ̀ tí kì í bá ṣe pé oore náà wọ́n fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n sì fi ń sọ pé kọ́lọ́run ó là wọ́n níbi gbogbo aburú ni. A jẹ́ pé Anas gan tí ń jẹ́ sọ̀hábí ànábì rí pé kò burú tí àwọn èèyàn bá sinmi tí wọ́n tún padà tí wọ́n tún wá kí mi. Ẹ rí i pé sọ̀látù tarawih táǹkì gan, kí ló dé tí wọ́n fi sọ lóko yẹn? Kò lórúkọ yẹn lásìkò ànábì alayhi salatu wassalam. Wọ́n sọ bẹ́ẹ̀ nítorí pé táwọn bá kí mẹ́rin wọ́n ti máa ń fagùn jù, tí wọ́n bá kí mẹ́rin wọ́n jókòó wọ́n sinmi dáadáa. Bẹ́ẹ̀ sì ni ìsinmi ní ìsirọ́hà. Àwọn tẹ̀rùwéhà yẹn tí ìsinmi wọn tí wọ́n ń sinmi yẹn tí wọ́n bá tún wọ́n tún kí bíi mẹ́rin, èèyàn ni wọ́n fi sọ ní tarawih nítorí kí ó lè rọrùn fáwọn èèyàn láti lè máa kí. Ajá sí pé kò burú Kí a kírun ní ìbẹ̀rẹ̀ alẹ́, kí ó bá tún di òru ká tó kí. Tá a bá ṣe bẹ́ẹ̀, ìyẹn ni tí ó fi dára jùlọ. Allahu ta'ala a'lam.
Wallahi jazakumullahu khair. Ẹnìkan tún bẹ lórí òpó, ó ti lọ. Tó Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀, dókítà, fún gbogbo àwọn àlàyé tí ẹ ṣe fún wa báyìí. Ǹjẹ́ àwọn kìlọ̀ kan ń bẹ tẹ́ ẹ lè sọ fún àwọn tí ń bẹ nílé tí wọ́n láti ṣàbójútó ẹ̀ ní ọjọ́ Lailatul Qadr tí wọ́n fi ní ṣìṣe, tí ò fi ní já sí wípé ẹlòmíì ó wá ṣe Lailatul Qadr tí kò wá ní ráǹfààní? Àmọ́ ẹ jẹ́ ká gba naam, ta níbẹ̀ lórí òpó?
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah. Àwọn ìyá wa, Ọlọ́run ní kí àwọn mọ̀mọ́ kan náà, mọ̀mọ́ kí wọ́n bá wa dá sétò. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àlámà.
Ẹ̀yin ta ni o, láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Èmi Sanimọ́tò láti Pápákamẹ̀.
Ok, Pápákamẹ̀. Ok, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi lórí ìtìkáfù.
Naam.
Mo máa ń lọ ìtìkáfù. Mo ṣàlàyé, mo ń bọ́ lọ́hùn bíi pé ìmọ̀ lọ ìtìkáfù títí ìdìbò láyé. Àárẹ̀ wá dé, n wá lọ mọ́. Ṣé mo ní ẹ̀ṣẹ̀? Kí ni ìdájọ́ mi?
Tó Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Náà mọ̀ gbàlà yìí lẹ́nu àwọn dókítà wa.
Ẹ bá mi kí o.
Naam.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa pé ẹ bọ́lọ́hun ṣàdéhùn pé ẹ máa ṣe ìtìkáf títí tẹ́ fi kúrò ní ayé, àárẹ̀ wá jẹ́ sábàbí tẹ́ ẹ fi lè ṣe é mọ́. À ń sọ fún yín pé ẹ kú oríire, nítorí pé ànábì sallallahu alayhi wa sallam ó ní gbogbo iṣẹ́ tí olùgbàgbọ́ òdodo bá ń ṣe, tí ó bá já sí wípé àárẹ̀ àbí ìrìn àjò ni ò jẹ́ kó lè ríṣẹ́ yẹn ṣe mọ́, Ọlọ́run ó ní kí wọ́n kọ kíní yẹn kalẹ̀ fún un pé ó ti ṣe é nìyẹn, nítorí pé ó fẹ́ ṣe é, àmọ́ ẹni tí Ọlọ́run fi kàn òun ló kọ díẹ̀ láti lè ṣe. Tí ó bá já sí pé àárẹ̀ ni ó kọ díẹ̀, ẹ ní ẹ̀ṣẹ̀ kan fún èyí tí ẹ ṣe yẹn. Àmọ́ èyí tí ó dára òun ni wípé kẹ́yìn ó mọ́, tó bá jẹ́ pé ẹ ṣèlérí ni, tẹ́ ẹ ṣèlérí, èyí tó dára òun ni pé káwọn èèyàn má máa fi nǹkan bẹ́ẹ̀ yẹn fi ṣèlérí. Kódà gan àwọn àlùfáà sọ pé nǹkan kan tá a kọ nínú ẹ̀sìn ni, gẹ́gẹ́ bá Ànábì sọ pé la ya'ti bi khair, pé kì í mú oore wá fún yàn, kẹ́yìn ó má máa fi ṣe ìlérí. Nítorí yẹn bá fẹ́ ṣe, kó dàníyàn pé mo fẹ́ máa ṣe báyìí. Tó bá jẹ́ pé ẹ kàn dàníyàn ẹ̀ nì lẹ́dàníyàn pé ẹ kàn fẹ́ máa ṣe ẹ, kò sí láì fi kan bẹ́ẹ̀. Àmọ́ tó bá já sí wípé ẹ ṣe nílérí gangan ni pé ah, kíní yìí mo ṣe lọ́rọ̀ yẹn fún ara mi pé ìrẹ́ Ọlọ́run ìmọ̀ ṣe ètìkáf ní gbogbo ọdọọdún, láàárẹ̀ wá lọ́wọ́ akọ́dé yín lẹ́ẹ̀ fi ṣe kíní yìí, ó dáa kí ẹ tánràn, nítorí pé ẹni tí ó bá ṣèlérí nǹkan kan tí ó bá wá tó bá wá yapa ẹ̀ yóò tánràn. Ìtánràn ẹ̀ sì ni ìtánràn bíbúra. Tẹ́yìn bá búra tí kíní yẹn wá padà, tí ó wá padà jẹ́ bẹ́ẹ̀ mọ́, tẹ́yìn bá búra tí ó bá yapa ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe ẹni tí ó parọ́, kì í ṣe ẹni tó búra lórí irọ́ là ń sọ o. Ẹni tí ó búra nǹkan kan pé ń ṣe báyìí tí kò wá lè ṣe kíní yẹn mọ́, irú ìtanràn tí ó wà fún òun náà ni àwọn àlùfáà ní ẹni tí ó bá ṣèlérí tí kíní yìí tí nǹkan wá gbà lọ́wọ́ ẹ̀, òun náà lòun náà ó fi tanràn.
Ǹjẹ́ sí wípé gẹ́gẹ́ bí àlàyé tí àwọn dókítà ń ṣe fún yín ni wípé ẹ tẹ́ràn nǹkan kẹgbàwé ìjọ mẹ́ta tẹ́ fi pa ẹ̀ṣẹ̀ ẹnì rẹ tí òfin ní jẹ́ pé kíní, àbí pé kẹ́ fún èèyàn mẹ́fà ló ń jẹjẹ ntẹ́ fi tẹ́ràn yín téyìn ó sì tánu tó Ọlọ́run ọba yóò mọ wá san yín lẹ́san rẹ̀ pé àárẹ̀ ló fà á lẹ́ẹ̀ fi lè mú ìlérí yín níṣẹ́. Àmọ́ níjọ́ iwájú ẹ mọ́tò mọ́ ṣèlérí tó yẹ pé ọwọ́ Ọlọ́run ni ẹ̀mí ń bẹ. Tó ẹ̀yin lẹ sí gbé gbogbo ẹ̀ lé ìlérí, Ọlọ́run yóò bá wa san yín lẹ́san rẹ̀.
Bóyá àwọn tí lọ, bóyá ìtanràn yẹn tí a sọ ká lè ṣe ìfọ́síwẹ́wẹ́. Alákọ̀ọ́kọ́ òun ni wípé kẹ́yìn fún àwọn mẹ́fà tí wọ́n jẹ́ aláìní ní oúnjẹ, tí ó bá já sí pé èèyàn àbí kẹ́yìn ó wọ̀ wọ́n ní aṣọ, kẹ́yìn ó fún wọn ní aṣọ tí wọ́n wọ̀ ẹnì kọ̀ọ̀kan nínú wọn, àbí kẹ́yìn ó lọ ra ẹrú kan tó jẹ́ mùsùlùmí kúrò ní oko ẹrú. Tẹ́lẹ̀ yẹn ọba wa ṣe é ṣe tí ó bá rí kan nínú gbogbo àwọn kíní ẹ̀kọ́ rí ṣe ńgbà yẹn ni ó wà gba ààwẹ̀ mẹ́ta.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ẹnìkan tó ń bẹ lórí òpó, ó ti lọ. Tó gẹ́gẹ́ bí a ṣe ń Tá a fẹ́ máa parí ètò sí ni wípé ìkìlọ̀ wo lẹ lè ṣe fún àwọn èèyàn wa fún ọjọ́ Laylatul Qadr tí wọ́n láti gbìyànjú ẹ̀, kí àti pé àwọn àdúrà wo ló yẹ kí wọ́n máa ṣe ní ọjọ́ Laylatul Qadr náà, kí Ọlọ́run ọba kó bá lè fi gbígbà àdúrà ṣe ẹnìkọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́.
Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore.
Tó ẹ jẹ́ ká tún gba ẹni tí náà ta ní ń bẹ lórí òpó. Okùn ẹ ti ó ti jọ àlọ́ ẹ ti jọ jákùnà. Náà àdúrà wo ló yẹ ká máa ṣe níjọ́ Laylatul Qadr tí ó fi lè jẹ́ àǹfààní fún. Naam, ta ni o, ta ni ń pè wá?
Naam, Ọlátúnjí láti Kòtónù.
Ọlátúnjí. Naam. Kí ni ìbéèrè yín o?
Ìbéèrè wa ni pé ǹjẹ́ èèyàn ní àǹfààní àti kúrò ní ìlú gbígbé gẹ́gẹ́ bí Ìpòbẹ́ ó kó wa lọ Kútọ̀nù nípò òun fẹ́ ṣe ìtìkáfù.
Àkókò Kókó kó ló fi wá ṣe kó.
tó wọn fẹ́ dúró. kókó ní Kòbẹ́ Wá ṣe ìtìkáfù.
Ní ó jẹ́ pé torí ìtìkáfù ni ó fi kó ń pò bẹ́ẹ̀ ní wàá lọ ṣe mọ́sálásí kan ní Kútọ̀nù.
Ní mọ́sálásí kan ní Kútọ̀nù bẹ́ẹ̀.
Dókítà.
Naam, wọ́n ní ṣé ẹ̀yẹn lè kúrò ní ìlú ẹ̀ kí ó lọ sí ìlú míì ní mọ́sálásí míì láti lọ ṣe ìtìkáf? Tí ó bá já sí pé ó ní èrò kan tí ó dáa látara tí ó fẹ́ ṣe yìí, bí ike bóyá mọ́sálásí yẹn àwọn èrò máa ń pọ̀ ńbẹ̀ ńbẹ̀ ni mo fẹ́ kí n máa kí àtàhàjùd, ó sì wà nínú nǹkan tí ẹ̀yẹn lè ṣe ojú kòkòrò ẹ̀ tí kì í báyìí ti ṣe. Naam, ẹ̀yẹn lè ṣe ojú kòkòrò rú nǹkan bẹ́ẹ̀ pé àwọn èrò máa ń pọ̀ ní mọ́sálásí yìí, àbí imam tí fi wọ́n kírun ńbẹ̀ pẹ̀lú àánú Ọlọ́run kíka Al-Qur'ani ẹ̀ ó dára, wọ́n sì máa ń farabalẹ̀ ẹ̀ kíní yẹn mo máa ń wọ̀ mí lára, ńbẹ̀ ló wù mí kí n ṣe ìtìkáfù nítorí kí n lè rí àwọn àǹfààní wọ̀nyí. Kò sí láì fi kí ẹ̀yin ó ṣe kẹ́yìn ó lọ kó kúrò níbì kan lọ ibì kan láti lè lọ ṣe ìtìkáfù ní ìtorí ẹ̀, nítorí pé Umar radiyallahu anhu nígbà tí ó ṣèlérí ìtìkáfù ní Mecca, Madina ni wọ́n wà ló fi sọ fún anabi sallallahu alayhi wa sallam. Anabi ó sọ pé èèwọ̀ ni kó lọ sí odidi ọ̀hún kó ní òun lọ ṣe ìtìkáfù. Látara eléyìí kò sí láì fi ń bẹ̀ yẹn láti lọ ṣe ìtìkáfù níbi tí ẹ̀yin bá rí pé ó rọrùn fún un. Naam, Allahu a'lam.
Naam, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ta ló wà lórí òpó?
Alo, salaam alaikum.
Aleykum salaam tó lọ.
Ẹ káàsán.
Ẹ káàsán o, ẹ̀yin ta ni o láti bo?
Ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn.
Àdúpẹ́.
Ọlọ́run gbà. Alo.
Naam, à ń gbọ́ yín láti bo lẹ tí ń pè wá àti pé ẹ̀yin ta ni?
Hamza láti ìlú Bàǹtẹ́.
Láti Bàǹtẹ̀, naam.
Làwùrù Hamza.
Ok, láti Bàǹtẹ̀. Naam, ìbéèrè yín o.
Ìbéèrè tèmi ni pé lórí hálùwà tí ẹ sọ ni mo fẹ́ béèrè sí.
Naam, kí ló ṣe kálúwà o?
Òun ni pé hálùwà yẹn ṣé bídíà ni tàbí ó tọ́ sí láti súnà?
Ọ̀dà, ẹ mọ̀ gbálà yìí lẹ́nu àwọn dókítà.
Naam. Kí a tó wá sórí èyí tí wọ́n sọ yìí, àfikún fún ìbéèrè tí wọ́n béèrè lẹ́ẹ̀kan nípa pé ẹ̀yàn wà ní ìlú Òpòbẹ́, ǹjẹ́ ó lè wá sí irú Kòtónù kó wá ṣe kí wá ṣe ìtìkáf, kó wá ṣe ìtìkáf.
kálúwà,
Àfikún lórí eléyẹn, lórí tí a sọ yìí, irú ẹ̀ náà tulẹ̀ tó já sí pé bóyá Kòtónù ni ó lè wà lápèjúwe, bóyá àwọn ará wà níbi tó bá parí, àbí bí náà ló ti fẹ́ ṣọdún lápèjúwe, lórí pé tóun bá parí ìtìkáf nítorí kí ó fi lè rọrùn fún un, kò sí láì fi ń bẹ̀ yẹn. Àmọ́ nípìnlẹ̀ kò dáa kéèyàn ó máa ti torí mọ́sáàsì kan tọ́nà ẹ̀ jìn kó wá dìde ńlé, kó múra, kó palẹ̀ mọ́, kó dira, kó ní òun fẹ́ lọ mọ́sáàsì ẹ̀ ń bẹ náà lòun fẹ́ lọ ṣe ìjọsìn kan. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó kọ́ yẹn fún wa pé la tushaddu rihal illa ila thalathati masajid. Àwọn mọ́sáàsì mẹ́ta nìkan láláǹfààní àti ṣe bẹ́ẹ̀, láti ṣerú nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀hún náà ni Alkaaba, Mọ́kà, kẹ́yìn lọ Mọ́kà lápèjúwe kí wọ́n fẹ́ lọ ṣe ìtìkáfù, naam, ẹ̀yẹn lè ṣe bẹ́ẹ̀. Àbí mọ́sáàsì ànábì ní Madina, bẹ́ẹ̀ náà ni èyí tí ń bẹ ní Palestine ní al-Masjid al-Aqsa. Tí ó bá já sí pé kì í ṣerú àwọn nǹkan tá a sọ yìí ni ẹ̀yẹn ní èrò àbí nírú nǹkan bẹ́ẹ̀ ó dìyàn tẹ́yìn fẹ́ tìtorí ẹ̀ fi lọ sí àyè yẹn nínú ìlú ẹ̀, kò sí láì tí kì í bá ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ ni kò dáa kẹ́yìn ó máa kúrò ní mọ́sáàsì kan lọ ọ̀nà tó jìn, kó rìnrìn àjò kí ó wá tìtorí ẹ̀ lọ pé òun fẹ́ lọ ṣèjọ́sìn ní irú àyè.
Inshallah.
Àlàyé ti lọ lórí kálúwà títí, àmọ́ bàbá ń fẹ́ ká sọ, ká ṣàlàyé fáwọn dáadáa kó lè tún yé wọn sí nípa pé kálúwà ṣé bídíà ni àbí bó ló ṣe jẹ́.
Khalwa gangan fún ara ẹ̀, gẹ́gẹ́ bí a ṣe sọ pé kò sí ti ń jẹ̀bẹ́, nítorí kí ni túmọ̀ alkhalwa? Òun ni kẹ́yìn ó dá wà níbi kan lóhun nìkan fún ara ẹ̀, tí ń jẹ́ khalwa lédè Lárúbáwá nìyẹn. Kẹ́yìn ó dá wà níbi kan, òun ni à ń pè ní alkhalwa. Bó bá wùyàn, kò sí láìfí bí ẹ̀yàn lè wà nínú ilé, ó bá fẹ́ ṣe ìbádà kan bẹ̀ yẹn, ó fẹ́ máa ka Al-Qur'an ni o, ó lè máa ṣe ń bẹ̀. Àmọ́ ìyẹn lọ́dọ̀ àwọn afẹ́sìn uzila ni wọ́n ń pè, uzila nìyẹn. Òun náà ni àwọn afá máa ń lò fẹ́ni tí ó bá wà nílé nítorí àwọn sábàbí kan ní kò fi jáde, bóyá nítorí pé àwọn aburú pọ̀ ń ta àbí kíní kan ṣá ní kò sá fi jáde, ó sá lérò tó dáa tí kò fi jáde, àbí fìtínà kan wà ń ta ló ti torí ẹ̀ ló fi jókòó nulẹ̀, ń jọ́sìn fún Ọlọ́run, ka Al-Qur'an. Kò sí láì fi kí ẹ̀yàn ó ṣerú eléyìí, àbẹ́yàn ń kírun ni, kò sí láì fi kí ẹ̀yàn ó ṣe bẹ́ẹ̀. Àmọ́ ká wá sọ pé nǹkan kan ń bẹ nínú ẹ̀sìn, nítorí pé bí a ṣe mú, tá a bá ti mú nǹkan bí ìgbà tó já sí pé súnà ni, ń pé ẹ̀sìn lòun náà nínú ẹ̀sìn Islam, pé ó sì ní àwọn májẹ̀mú ẹ̀, bóyá ó ní lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe, ó ní àwọn májẹ̀mú ẹ̀, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ lásìkò yẹn, kò gbọ́dọ̀ ṣe báyìí ní àsìkò yẹn, nítorí pé àwọn tí wọ́n bá wà kálù àwọn ibẹ̀ nìkan sọ̀rọ̀, àfi bóyá yóò kọ nǹkan, yóò mọ̀ kọ̀wé fún wọn ni. Irú eléyìí ò sí nínú Islam, kò sí nínú ẹ̀sìn, kò sí nínú tí anabi fi kalẹ̀ fún alayhi salatu wassalam. Anabi wa ìtìkáfù, ó sì sọ̀rọ̀. Irú èèyàn nísìnyìí ó ti ń jẹ́ kó wọnú àdàdà ńlẹ̀, nítorí pé wọ́n ti sọ di ẹ̀sìn tí kì í sì ṣẹ̀sìn. Tá a bá ti sọ dẹ̀sìn, ó ti di àdàdà ńlẹ̀. Nítorí náà èyí tó dára òun ni kó má sí ti ń jẹ́ alkhalwa yẹn. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ jókòó pé mo fẹ́ jọ́sìn fún Ọlọ́run nínú ilé ẹ̀ náà, kò sí láì fi ń bẹ̀ yẹn. Bí ó bá tásìkò òun, kó jáde, kó lọ mọ́sáàsì, kó lọ kírun, kó lọ kí jàmá. Ìyẹn nísìnyìí bó ní khalwa bá ṣe, wọ́n sọ fún pé àwọn tí wọ́n jẹ́ ọ̀gá tẹ̀, wọ́n sọ fún pé ó ti yapa kínní, ó yapa òfin khalwa. Ìyẹn ò sì sí nínú ẹ̀sìn. Nítorí náà ká ṣàkíyèsí àárín yẹn. Tí a bá mú lẹ́sìn tí a sọ dẹ̀sìn, à ń ti sọ pé wà nínú súnà anábì ní alayhi salatu wassalam. Bẹ́ẹ̀ sì ni tá a bá ti ṣe bẹ́ẹ̀ tí yóò sì sí nínú súnà anábì, òun ni wọ́n ń pè ní bídíà ládàá ńlẹ̀.
Tó Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn, dókítà. Gẹ́gẹ́ bí ìbéèrè tí àwọn àdúrà wò lá láti ṣe tó jẹ́ súnà nábì wa Muhammad ní ìwòjọ Lailatul Qadr?
Naam, Ọlọ́run bá wa sẹ́yìn ní ẹ̀san olóore. Ẹ sọ nínú ìbéèrè náà lẹ́ẹ̀kan, ẹ ní àwọn kìlọ̀ wo ni a lè ṣe fún àwọn èèyàn àti pé àwọn àdúrà wo ni a lè máa ṣe ní òru Laylatul Qadr. Nínú ẹni tí a rí gẹ́gẹ́ bí àkíyèsí tá a pa àwọn èèyàn wa sí, òun ni wípé òru Laylatul Qadr bó ṣe tó, òun náà lè ti gbọ́ kọjá yẹn, òru ńlá ni tó sì pàtàkì gan. Ọ̀pọ̀lọpọ̀ oore òun ní bẹ́ńbẹ́. Kò wá dára, kò bá mu fún ọmọ mùsùlùmí kó jẹ́ pé irú àwọn òru yẹn ló fi máa wọ́ kiri, ló fi máa káàkiri lọ́jà ni o àbí níbì kan ni o, ní ó jẹ́ pé òru yẹn ló fi máa wọ́ kiri. Ó bá tiẹ̀ fẹ́ ní nǹkan kan tó fẹ́ ṣe, kó ṣe ní ọ̀sán òru yẹn, kó ṣe ní àsìkò tí yẹn fi ń ṣe ìbádà. Látara eléyìí náà, á pe àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ sákìyèsí, nítorí pé àwọn àsìkò yẹn, àsìkò tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ fi máa ń wá rìsìkì ni. Àrísìkì tá a sì ń wá yìí, ọ̀dọ̀ ta ló wà? Ọ̀dọ̀ Ọlọ́run ni. Kó jókòó lóru yẹn, òru àwọn òru yẹn, ìwọ gẹ́gẹ́ jókòó kó sọ fọlọ́run ní tó ń fẹ́, béèrè lọ́dọ̀ Ọlọ́run. Àrísìkì tọ́lọ́run fẹ́ ṣe fún ẹ̀ ń bẹ̀ yẹn, ó lóore ju tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n fẹ́ fún ẹ̀ ń bí tó ń lọ.
Ọmọ àlọ́ parí kò á di káàkiri, ọmọ akéwé yúzú kan bí.
Èló ló wà ń bẹ̀? Èló ló wà ń bẹ̀? Oore ńlá ló ti bọ́ fún ẹ, wàlá. Tẹ́yìn ó jókòó òru tí wọ́n fẹ́ kọ àkọọ́lẹ̀ àwọn kádàrà pé ẹni tí ó lé ẹni tí Ọlọ́run ṣe lálàrísìkì tó ṣe kìnnìkan ni wọ́n lọ tẹ́wọ́ síwájú ẹnìkan. Ní mo ṣe bí iwájú Ọlọ́run ló yẹ ká tẹ́wọ́ sí. Fáàfà ní mi ní fáàfà ní tiẹ̀ náà. Kẹ́yìn ó jókòó kó bẹ Ọlọ́run ní bó ṣe ń tóun fẹ́ ẹ, òun ní kó rojú ẹ̀ fọlọ́run. Kì í ṣe pé ká máa kẹ́yìn ó máa ṣerú àwọn eléyẹn tẹ kó sì máa kíbò sí pé wàláhì àwọn nǹkan náà àbí bákan bí ìgbà téèyàn ń kíbò sí Ọlọ́run. Ọlọ́run ti fún wa ní ẹ̀ tí àwọn àsìkò tí a lè fi bẹ̀ẹ́ irú mẹ́wàá gbẹ̀yìn. Ẹ jẹ́ kí a gbìyànjú kó jẹ́ pé àwa náà fi wọlé gẹ́gẹ́ bá Ànábì ṣe máa ń wọlé. Bàbá tẹ̀ ṣe ìtìkáàfù òru náà, kí wọn náà fi máa jókòó àbí kó máa kírun, kó sì jókòó, kó ṣe àdúrà, kó bẹ Ọlọ́run gbogbo tó ń fẹ́ kọ́lọ́run ṣe fún ẹ. Ìdí eléyìí, ẹ jẹ́ kí àwọn èèyàn ká gbìyànjú kó jẹ́ pé òru yìí kí á lò dáadáa pẹ̀lú àwọn ìjọsìn. Nínú Àwọn àdúrà tí èèyàn lè ṣe lóru yìí. Aisha radiyallahu anha ó sọ fún òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ó ní ya Rasulallah, ara'ayta in alimtu ayya laylatin laylatal qadr ma aqulu fiha. Ó ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, tí n bá lọ rí ìkan nínú àwọn àpẹẹrẹ tá a fi mọ̀ pé òru yìí ní òru Laylatul Qadr, kí ni mo lè máa ṣe ládùúà? Ànábì sọ fún yín pé quli Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Ọ̀làdùà yẹn ni kò máa ṣe. Ìrẹ́ Ọlọ́run, ó nífẹ̀ẹ́ sí àti ṣe àmójúkúrò fáwọn ẹrú ẹ̀, ṣàmójúkúrò fún mi, ṣàmójúkúrò fún mi. Ó wá wá nínú ẹgbàá wa kan lọ́dọ̀ Aisha radiyallahu anha tó ní tí Ọlọ́run bá lọ ní kó wọn mọ òru Lailatul Qadr, òun ò ní tọrọ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run illa al-afwa wal-afiya, àmójúkúrò àti àlàáfíà Ọlọ́run lòun ó tọrọ. Ẹjọ́ tọ́lọ́run bá mójúkúrò fún yàn, gbogbo ń tẹ̀yàn wá ó ti bọ́ sí i, nítorí ẹni tọ́lọ́run mójúkúrò fún tó foríjì, ó dẹni ìyọnu nìyẹn. Kó mọ bèrè tó bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni, ntẹ́mi ẹ̀ kọ̀ kó sọ fọ́lọ́run ni. Bẹ́ẹ̀ sì ni àlàáfíà gan ó pàtàkì gan kẹ́yìn ó bèrè àlàáfíà nínú gbogbo nǹkan ní àlàáfíà, nínú gbogbo nǹkan àlàáfíà, àlàáfíà titara, àlàáfíà titọkàn, àlàáfíà ẹ̀sìn, àlàáfíà lé, gbogbo nǹkan pátá la nídìí àlàáfíà ń bẹ. Òjíṣẹ́ Ọlọ́run sọ fún kan náà àwọn sàhábà rẹ̀ radiyallahu anhu wa alayhi salatu wa salam, ńgbà tí ó bí pé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run fún mi ní àdúrà kan, ànábì sọ fún mi pé isalillahi al-afiya. Ó tún díjọ́ mi, ó tún bí ànábì, ànábì tún ní isalillahi al-afiya, àlàáfíà náà ni ó sáà ti máa bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni ó máa tọrọ. Tọ́lọ́run bá fún yàn ní àlàáfíà, àlàáfíà nínú owó, àlàáfíà nínú àlàáfíà ọmọ, àlàáfíà ẹ̀mí, àlàáfíà tiẹ̀ náà nínú gbèsè ayé, nínú àti níbi gbogbo aburú pátá, àti àlàáfíà níbi ìyà Ọlọ́run. Gbogbo irú àwọn eléyìí, oore yìí ń bẹ lára àdúrà tí à ń ṣe ní òru Lailatul Qadr. Àmọ́ kì í ṣe yẹn nìkan. Àwọn àlùfáà ní ó láǹfààní láti tọrọ gbogbo tó bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run lóore ayé, kó tọrọ gbogbo tó bá fẹ́ lóore ayé lọ́dọ̀ Ọlọ́run, tí ó bá ti sí pé ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ni, àbí ìgé ìjáku ẹbí kan, àbí tí ó bá ti sí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ nínú ẹ̀, sáti tọrọ gbogbo tó bá wù ẹ́ lóore fún ara ẹ̀, fún ọmọ, fún ẹbí, torí pé a ní bùkátà sọ́lọ́run, òun ló dá wa, òun náà sì ń retí wa pé kí ara bàbá wa sí ọ̀dọ̀ tóun ká wá tọrọ. Nítorí náà kẹ́yìn ó bẹ lọ́hùn kó tọrọ gbogbo tó bá wù, gbogbo tẹ́mi ẹ bá sì kọ̀ láburú pátá kó tọrọ ẹ ní ọ̀dọ̀ Ọlọ́run. Má wàá gbàgbé ọ̀run, kó má jẹ́ ayé nìkan láàmú tọrọ, ká tọrọ alkiyama. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Àmọ́ èyí tó tún wá dára ni pé àwọn èyí tá a bá mọ̀ láwọn àdúrà tí máa ń kó ọ̀pọ̀lọpọ̀ oore jọ, òun ni ká fi máa bẹ Ọlọ́run. Gẹ́gẹ́ bí irú àyàtà kàyé àdúrà ni Rabbana atina fi dunya hasana, ìrẹ́ Ọlọ́run fún wa ní dáadáa láyé, nǹkan dáadáa dá oore fún wa láyé, wa fil akhirati hasana, kó o sì fún wa ní dáadáa lọ́run náà, oore fún wa lọ́run. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ó ti kó gbogbo nǹkan pátápátá? Ó dáa kéèyàn máa ṣerú àdúrà báyìí àti àwọn èyí tí ọba tó jẹ́ ọbẹ̀ bẹ́ẹ̀, kí Ọlọ́run dákun kó fi gbogbo wa ṣe kòńgẹ́.
Dókítà, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Mo rò pé ètò wa ń lọ sí ìparí báyìí, kí Ọlọ́run ọba tí wọ́n ń kúnni lọ́wọ́ kó máa bá wa kúnni lọ́wọ́. Gbogbo èyí tí a ṣe lálàyé fún àwọn aráalé, Ọlọ́run jẹ́ kó lè wúlò fún wa. Ẹ̀san tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run kó san fún wa. Tó ẹ bá wa fi orí ìjókòó náà fi tì lónìí.
Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí èyí tí a sọ yìí, kí Ọlọ́run dákun kó gbà lẹ́sìn. Gbogbo ẹ̀yin náà tí ẹ̀sìn gbọ́ wa, kí Ọlọ́run dákun kó jẹ́ kí ó wúlò fún yín, kó wá gbà lẹ́sìn fún yín. Gbogbo ibi tí kálukú náà ti mú tọ́rọ́ kọ́bọ̀ tí fi àti àsìkò tá à ń ná sírú eléyìí, Ọlọ́run jẹ́ kí a rí ẹ̀san ní ọ̀dọ̀ Ọlọ́run. Mẹ́wàá tí ó kù yìí tí a fẹ́ bẹ̀rẹ̀ ní òru ti tòní, kọ́lọ́run dákun kó fi wá ṣe kóńgẹ́ oore Ọlọ́run ń bẹ̀, kó fi wá ṣe kóńgẹ́ dáadáa ń bẹ̀, ká bá ìyọ́nú Ọlọ́run pàdé nínú ẹ̀, ká rí iṣẹ́ olóore púpọ̀ ṣe tọ́lọ́run ó fi gba iṣẹ́ wa àti àwa àti ẹ̀yin. Ọlọ́run jẹ́ àjọ jèrè iṣẹ́ wa, ká bá nínú òṣùwọ̀n iṣẹ́ rere, kí Ọlọ́run sì ṣe wá ní olóríire tí yóò kọ sínú àwọn olóríire ní òru Lailatul Qadr ní ayé tí ó bá tún di alkiyama. Kọ́lọ́run dákun kó jẹ́ àmọ́ bẹ nínú àwọn ìjọ olóríire, kó ṣe wá ní ọmọ aljanna.
Allahumma amin. Tó báyìí ni àwa àti yín á jọ dé òpin ìpàdé wa tòní, kí Ọlọ́run ọba kó fi sínú òṣùwọ̀n ṣẹ̀rí ẹnì kọ̀ọ̀kan wa. Àwa náà là ń lọ, àwa náà la tún bọ̀, títí a tún fi máa pàdé ra wa nípàdé tí ń bọ̀, kí a máa bẹ ní àlàáfíà o, kóre wa kó máa lé sí o, kálùbáríkà kó pọ̀ nínú ọ̀rọ̀ wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان،